Iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Òwú bó bá fẹ́ bó kọ̀ ó. Iṣẹ́ ọwọ́ rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Káàkiri àgbáyé wọ́n kígbe, wọ́n kígbe, wọ́n kígbe. Káàkiri àgbáyé kígbe. Káàkiri àgbáyé wọ́n kígbe, wọ́n kígbe. Káàkiri àgbáyé wọ́n kígbe pé ìwà rẹ̀, ìwà rẹ̀. Ìwọ bá lè gbọ́mọ̀ràn mi o, yóò ṣe ẹ́ láǹfààní lọ́pọ̀lọpọ̀. Bí wọ́n bá lè gbọ́ ìmọ̀ràn mi sẹ́, yóò ṣe ẹ́ láǹfààní gidi ni. Nítorí pé ohun tá a fò ní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódàlá. Nítorí pé ohun tá a fò ní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódàlá. Ṣe rere o. Káàkiri àgbáyé wọ́n kígbe, wọ́n kígbe, wọ́n kígbe. Káàkiri àgbáyé káàkiri àgbáyé wọ́n kígbe, wọ́n kígbe. Káàkiri àgbáyé wọ́n kígbe pé ìwà rẹ̀, ìwà rẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́ o. Ẹ sì mọ̀ pé àgàn lọmọ yín kẹtọ́ ti sí mi gbá. Ṣọ́ọ̀ mi sí ẹ̀yin, ẹ wá mú ọmọ yín àgàn o. Bí bẹ́ẹ̀ kọ́, mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ ni. Ṣé ọ̀rọ̀ yà ń bẹ̀ bí? Ẹ ti mọ ọmọ ní àgàn ní èlé bímọ. Ẹ ti mọ bí ẹ bá yí ọmọ ní dé, àtọmọ àti bàbá, ẹ ti mọ bí ẹ ti bá yí ara ní dé kẹ́ ẹ tó látakú tí àlọ́run sọ̀rọ̀ yà ń bẹ̀.
Àná mi.
Àná yín àbí kílẹ̀ wí? Nílé ayé yẹn, má pè mí lánàá yín mọ́. Láti wákàtí ọwọ́ ìlọ, mi kì í ṣe àná yín. Àná yín òṣèré burúkú wo ni?
Màmá, ẹ dákun, ẹ má bínú. Ṣe bí àgbà lẹ́yìn méjèèjì? Ah, ó yẹ ká mú sùúrù ni. Bọ́lá ti tó ní ọjọ́ kìíní, ṣe bẹ́ẹ̀ wá tọrọ ẹ̀ lọ́dọ̀ wa ni. Kì í ṣọmọ bẹ́ẹ̀, Olúwa máa dá lóhùn. Ẹ rántí inú Bíbélì, àgàn ọjọ́ kìíní, Hánà, ó pàpà bímọ. Sùúrù la máa ní. Mo fi Ọlọ́run alààyè mo fi bẹ̀ yín, ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín ni.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọdún Bíbélì nìyẹn. Ṣé ẹ nífẹ̀ẹ́ ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ nífẹ̀ẹ́. Tí ẹ bá nífẹ̀ẹ́ ọmọ yẹn, wá mú ọmọ yín kúrò ní ọmọ mi. Tí ẹ bá wá mú, tí ẹ bá wá mú, ẹ rí báyìí ẹ̀kú sẹ́kú. Já lọ.
Ẹ dákun, Ṣé tiẹ̀ làkọ́kọ́ ni?
Mi ní kankan tí fẹ́ bá yín sọ. Já lọ.
Tiẹ̀ làkọ́kọ́ ẹ̀ là mọ́mọ́ ní ọ̀gùn sílẹ̀ orí kọ̀rọ̀ sí
Ẹ má jẹ́ kó wá mú. Ẹ má mú ọmọ yín.
Sílẹ̀ orí kọ̀rọ̀ sí ni.
Ẹ má mú.
Sórí bó o ṣe gbàgbọ́ yẹn gan-an ni kò jẹ́ kókó wà bẹ́ẹ̀. Rọra fílẹ̀ bó o ṣe gbàgbọ́ yẹn, èmi ò fẹ́ kó gbàgbọ́ o. Pretend as if you did not hear anything about that. O ò believe yẹn náà ni kò dúró lé lórí. Ìwọ náà wò ó. Ah, ah, ṣọ́kọ ẹ̀ sọ yẹn pé òun fún yàn lóyún ni? Kò sọ yẹn pé òun fún yàn lóyún. At least this guy has never brought any lady to you.
Of course.
So kí wàá ló wá fẹ́? Calm down. O ti ń gbọ̀n, kí ló ń gbọ̀n fún? Calm down.
Sórí tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni, ṣé bọ́kùnrin ni? Tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀ náà, ká sọ pé ó rí bẹ́ẹ̀. Ṣorẹ́sìn tèmi, ó kúkú gbà láàyè. Kúrà mi sọ pé mọ́síná wàsùlàsá wàrúbá, ó ní kó fẹ́ méjì, kó fẹ́ mẹ́ta, kódà kó fẹ́ mẹ́ta.
Jọjọjọjọjọjọ, mo fẹ́ máa sí láfàlà. Mi like ẹ o, mi like àwọn àìdá tó ń gbé wa yẹn. Kí ni ìtumọ̀ yẹn?
Má bínú, má bínú. Tó o bá tiẹ̀ wá gbà yẹn, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lọ́kọ ẹ̀ fún yàn lóyún, má bọ̀ dáa. Orí ọmọ torí yẹn ló máa ń pọ̀ ọmọ wáyé. Ọmọ tán bí orí àpè tiẹ̀ wá.
Orí ọmọ wèrè wo ló ń pọ̀ ọmọ wáyé? Mo ti mọ̀ pé nígbà tó o ti sọ̀rọ̀ yẹn, tó ti dìbí olúndùn yẹn, mo ti ń fura pé ó ní nǹkan tó fẹ́ sọ. Ọ̀rẹ́ mi, ó mọ̀ gbàtà tí ń bára wa bọ̀. Mi ì dẹ̀ lè tàn ẹ́. Tí n bá ṣe mistake, 20 years and still counting ni. Ṣó ń gbọ́? Àwọn tó pàdé lójú ọ̀nà, má jẹ́ kó ṣí ẹ lọ́nà. Ṣó ti yé ẹ? Nǹkan tèmi rò ní pé star wa àtọkọ ẹ kò bára yín mu. Kò sí big deal. Àìmọye ìwọ náà wàá pọ̀ sókè rajà ni. Ṣó ń gbọ́ nǹkan tí mò ń sọ? Gbẹ́yìn làwọn ẹbí ọkọ ẹ máa dé lọ́mọ ní ẹ. Nǹkan ẹni òǹdí méjì, àwọn òwe Yorùbá fíìmù kàbìtì kàbìtì, wọ́n á jókòó, wọ́n á máa wọlé, wọ́n á máa mọ́kọ ẹ wọlé. Mi ò fẹ́rù ẹ̀ fún ẹ. Pọ̀ sókè ìrajà. Advice mi nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìwà àtọkọ ẹ kí ni yín lè má bàrà yín mu.
Ah ah, Tamilọ́rẹ.
Bọ́gẹ́ yìí, stop ẹ̀ náà, inú ń bí mi náà. Star yín lè má bàrà mu. Ṣo understand nǹkan tí mò ń sọ? Wàá pọ̀ sókè, wàá rajà ni.
Mi nǹkan tó sọ èmi ti gbàgbọ́, mi ti believe ẹ o. Ah, mi believe ọkọ tèmi.
Jẹ́ àlọ́, a máa sọ later.
Ọmọ tó wá jókòó tó máa sọ Yorùbá fíìmù pátá yẹn. Ọ̀rẹ́ mi, má jẹ́ kó kọ́ sí máa yẹ.
Ẹ̀yin girls, alpha, kí ló ṣẹlẹ̀?
Àwọn apá.
Àwọn òkè o.
Ó mà ní leak kan tí mo gbé wá. Bẹ́ẹ̀ni.
Jí má sùn, sọ fún wa.
Mo rí woman kan ní last week. Ó jẹ́ sọ fún mi pé òun ní ọmọ ọkùnrin kan, ó jẹ́ nídìí ọmọbìnrin tó lè fẹ́ sílé.
Ẹ̀ẹ́n, jọ torí Ọlọ́run, ṣé woman yẹn, ṣé ó gbé sọ́wọ́ gidi? Ṣó jẹ́ kó yẹ pé ọmọ òun yẹn ó lówó? Torí ṣorí gbogbo inú mi tó ń wò yìí, ọmọ ló kúnnú ẹ o, olówó dẹ̀ lèmi fẹ́ bí fún.
Bí ṣe woman yẹn jẹ́ kó yé mi pé ẹni tó lè ṣiṣẹ́ ọmọ yẹn, ọmọ tó kẹ́fìtì tó kí síbẹ̀. Mo jẹ́ wípé ẹni tó lè ṣiṣẹ́ náà ni.
Ah, Blackie, wàá pẹ́ fún mi. Jọ̀ọ́, báwo ṣe lè get contact to my.
Kékeré nìyẹn. Kọ́ ṣe pé màá link ẹ̀ mọ́ woman yẹn, but tó bá ti sọ half payment, kó káwọn káwọn be happy.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ. Ṣe fẹ́ yọ mí set ni? Which one be all this one now? Abeg, if anyone don come out, jẹ́ fún èmi o. I no get time for all this one.
Trust me, that one na small thing.
Ẹ wo, yellow pọ̀pọ̀, má worry, turn by turn lọ́ọ́lé ayé. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Ó ti mú díò tó máa yọ owó wá lálẹ́. Ṣé ń gbọ́ mi? Màá gbé lọ ṣe ayé fàájì.
Oh yeah.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Millicent ló ń pè bẹ́ẹ̀. Ẹ jẹ, ẹ mu, ẹ tó jó ṣàṣà.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Oh yeah.
Upon a time, there lives a man in the village.
Kọ́lápọ̀, lẹ́yìn nǹkan tí mo ti bẹ̀ sọ látàárọ̀, ṣọlẹ̀ tó jókòó yìí, ìyàwó tí mo fẹ́ fẹ́ fún ẹni o. Bó dẹ̀ ṣe ń wo yìí, bó ṣe wà yìí, ah, ọmọ mà pọ̀ lára ẹ o. Ó ti ṣàbíamọ dáadáa, ó ti bímọ bíi méjì kan. Ó wà tọkọ ẹ jà ni ló wá fi wálé ọmọ ní à ó wà tọkọ ẹ jà, ó máa lọ ṣàbíamọ fọmọ mi nínú ilé.
Ilé ibo mà?
Nílé ọ̀dọ̀ ẹ.
Mami, I am married.
Ẹ.
Ẹ mọ̀ pé mo níyàwó lé, ẹ̀dẹ̀ ń gbóbìnrin mi ìwọ́nú ilé mi wá. Ilé tèmi àti ìyàwó mi jọ ń gbé. Mami, kò dáa bẹ́ẹ̀ náà.
Mọ́mì, mo bẹ tí bá ọmọ yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Kó tí mò ń bá bíbá ẹ̀kọ́ ni mo kọ́ ni mo expect. Ọkọ kò lè máa fi mí pa o. Ìyẹn kò lè máa fi mí pa wá ni.
Ẹ má bínú mà, mi ò fi yín pa mà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín mà. Màmí lẹ ti ṣàbíamọ́ dáadáa.
Ah, mo ṣàbíamọ́ o. Kódà ọmọ pọ̀ lára mi.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ àwọn ọmọ yín?
Sídì, Kàfáyà, Sọ̀dí.
Ṣé mo ní kó wá ká ayé ọmọ tó bí bí ni, àbí kó wá síbẹ̀ kó wá tọ́ ọmọ tèmi náà fún?
Ìyá Sídì, ìyá Kàfáyà, ẹ má bínú màmí, lè fẹ́ yín o. Kò sáyè nínú ilé mi, mo ti marry. Bóyá màmí ní ọmọkùnrin míì tó fẹ́ fi yín fún, ọ́n lè ṣe yẹn ṣẹ́ gbọ́, ẹ má bínú.
O ò lè fẹ́ ta ni?
Mi lè fẹ́.
Tó bá yẹ pẹ́lú ìyàwó ẹ̀ ló ń bẹ̀, ebi gangan máa sọ fún. Ẹ̀yin ìyàwó.
Mami, mami.
Bọ́lá ti tọ́.
Mami.
Mummy, ẹ rọra mà, oúnjẹ yín náà ni mò ń ṣe lọ́wọ́ nínú ilé.
Ebi ò pa mí, mi ìfọwọ́ kónú wá bí. Mo jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Wọ́n náà ìtòdò tọ̀ sí òun ni kọ̀ọ̀kan díjú, olódò díjú. Tí o bá tòdò tọ̀ sí kọ̀ọ̀kan lajúlẹ̀, olódò lajúlẹ̀, èèyàn àtọ̀ ni. Ṣọ́rọ́bìnrin tó ń wo yìí, Ẹ tó jókòó yìí, ìyàwó ọmọ mi ni.
Ah ah.
Bẹ́ẹ̀ni, tó máa ṣàbíamọ fọmọ mi, ìwọ ṣáà ti máa sọ oúnjẹ tiẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́ mà, ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ní? Ẹ sọ fún mi tí n bá ṣẹ̀yìn.
Honey, please forget it. Nothing like that is happening. Mami, tó bá ṣe pé àwọn yogun tó ń pogun, tó ń yọ́gbọ̀n tó ń pọ̀gbọ̀n, kí lẹ̀ mú wọn káàkiri fún? Ya CD or whatever. Tó bá ṣe tán, màmí máa rí ọmọkùnrin míì tán bí tán máa fi yín fún. Let's go, let's go.
Bọ́bí!
Ìfẹ́.
Sọ́fẹ̀!
Ìfẹ́. Ìfẹ́.
Kọ́ ọ lọ́kọ̀ bọ̀ wá bá mi bí. Àṣàbí Àdè, aya Adégòkè. Ah ah, ṣé o máa ń gbàgbé ọ̀rọ̀ ni? Mo dágbére fún ẹ. Mo ní mò ń lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ mi. Mo fẹ́ lọ bá wọn ṣeré. Ah, ó ti yá gbàgbé. Ó dáa, mo dágbére fún ẹ o. Ah, mi ì tí lè sọ̀gbà tí máa dé. Mo wá bá wọn ṣeré ni. Ó máa ṣe díẹ̀ kí n tó wá. Ó dáa. Ó dáa, ó dáa, máa pẹ́ padà.
Mummy mi tẹ̀wọ́n pé kílẹ̀ wà. Mo ní kí sáré sin ọ̀rẹ́ mi.
Ó ti ń lọ. Á dáa fún ẹ. Jọ̀ọ́ má bínú ọmọ mi. Ilé ọkọ kọ́ ló wà ṣá?
Bẹ́ẹ̀ ni mà, ilé ọkọ ni wà.
Ẹ̀ẹ́. O ò tí bímọ fọ́kọ ẹ?
Bẹ́ẹ̀ ni mà, mo ti bímọ mà.
O ti bímọ? Mélòó?
Ọmọ méjì.
Ẹ̀ẹ́. O ti bímọ méjì báyìí fọ́kọ ẹ?
Bẹ́ẹ̀ ni mà, mo ti bímọ méjì.
Ọlọ́run á dẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n á dirú, wọ́n á dìgbà fún ẹ. Ọlọ́run ti yọ̀wọ́ kó lẹ́gbẹ́ àgàn nìyẹn. Ó ti dìyọ ọlọ́mọ. Ọlọ́run á bẹ̀ wò, Ọlọ́run á bẹ̀ dá wọn sí.
Àmín mà.
Ṣé ìwọ kì í máa ń bọ̀ ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ ni? Ṣé ọmọ kí n bá sọ̀rọ̀ ni? Ó ti pé ọdún 3 tó ti wọnú ilé ọmọ mi. Kò yé, kò pa, kò lóyún àárọ̀ títí dalẹ́ rí. Ẹ́ ó kàn wá ń jókòó àfi kó máa múra, kó máa wọṣọ. Gbogbo ojú ni òun lọmọ ẹ̀. Kó wọṣọ, òun ló wálé ayé ẹ̀ wá ṣe. Bá mi bá sọ̀rọ̀, mo fún ní ọdún ìdélẹ̀. Ṣé bí ní oṣù kẹjọ ọdún la wà yìí? Tó máa fi di January ọdún tó ń bọ̀, oṣù kìíní ọdún tó ń bọ̀, tí ò bá lóyún kí n rí oyún nínú ẹ̀, inú ilé yìí ò ní gbè mí àti ẹ̀. Ní tí màá sọ fún ẹ nìyẹn.
Mummy, ẹ má bínú.
Ó ṣe á dáa fún ẹ.
Ẹ má wẹ̀, má bá yín bá sọ.
Ọ̀họ́. Èmi ò bínú. Mo fẹ́ rí ọmọ ọmọ mi. Èmi náà fẹ́ gbọ́ ọmọ ọmọ mi jó. Tó bá ti bímọ pamọ́ ni, tàbó ti lo nǹkan tó yẹ kó lò nígbà tó wà léwe, tílé ọmọ yẹn ti bàjẹ́, ọmọ tèmi máa bímọ lójú ẹ̀mí mi. Torí máa rọ́ ọmọ ọmọ mi, ṣó ti gbọ́? Tó bá yẹ wà wó ṣe àrí ẹ̀ wà wà bí gbà.
Ẹ ta ló lè gbà á, ọ̀rẹ́? Ká jẹ́ pé ẹ̀gbọ́n tiẹ̀ ní Kọ́lápọ̀ tó gbóbìnrin sílé fún odidi ọdún 3 tí wọn ò yé tí wọn ò pa. Ṣòro pé nǹkan tó dáa ni wá ní pé ìyá yẹn ń ṣe bákan sí ẹ. Ọ̀rẹ́, o fẹ́ gbọ́? Tó bá jẹ́ mi ni màá ṣe ju bí ìyá yẹn ṣe ń ṣe lọ sí ẹ. Àbí?
Torí ẹ náà ni mo ṣe wá bá yín. Like, I don't know what to do. Ó ti sú mi. Mo wá bá yín fún advice náà ní kẹ́ lè tell me what to do. I don't know what to do again. I'm fed up. Ó ti sú mi.
Sórí, màá advice ẹ pé ìwọ àtọkọ ẹ, ó better kẹ́ lọ rí pásítọ̀ yín. Hey, àbá àfà, sórí kò sí nǹkan tọ́ba mi òkè ṣe tì. Ìyẹn dá mi lójú. Ọlọ́run ọba mi sì ń gbàdúrà. Àwa là pé bàbá bíi tàtijọ́ tó bá kúnlẹ̀ tẹ́ bẹ lọ́hùn, tẹ́ sunkún sí lọ́rùn, á fún yín lọ́mọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ibi dírẹ́sì wọn ló ti máa mọ̀. Gbogbo ọ̀rọ̀ òpó Ọlọ́run àdúrà kìíní kan, mi ì sọ pé àdúrà ò dáa o, àmọ́ ó máa ń pẹ́ ni. Bẹ́ẹ̀ ni, tó bá lọ rí pásítọ̀ ǹsìn gbà ẹ́ lọ́ máa jù ẹ́ sínú àwọn àwẹ̀. Tó bá jù ẹ́ sáwẹ̀ tó ti gbẹ, oyún gan ò lè dúró. Ṣòro àwọn tèmi máa ń láìkì làwọn babaláwo yẹn fílẹ̀ fún wọn. Wọ́n ń pẹ́. Gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ yìí 30 minutes àti rí solution. Kíákíá ni tó bá ti da gbogbo ẹ̀ lẹ́ẹ̀ báyìí, wọ́n máa sọ̀kan tó máa tẹ̀lé ni. Ṣùgbọ́n èmi la lọ ń rán àfà, lọ ń rí pásítọ̀, ó máa ń pẹ́ o, kò já rẹ̀ o.
Babaláwo tó wá darúkọ ń sìn, èmi ò mọ babaláwo kankan, ó mọ̀ pé mi kì í jáde, mi ò mọ ibi kankan.
Ọ̀rẹ́ mi tẹ Google sí i, tẹ sórí Google ó máa gbé jáde, ó mọ́lé babaláwo ọjọ́ mọ́dé. Ẹ̀yin kí lẹ máa jẹ́ o, torí òun lè ranjú yóò kó Ọlọ́run.
Bàbá, tí mo bá gbọ́rọ̀ yín lágbọ̀ọ́yé, ẹ ní nǹkan kan láàárín mi àti ìyàwó mi ní nǹkan tó ń ṣe wá wà. A ní láti jẹ́wọ́ kí láti ṣe rí.
Bó ti rí nù, bó ti rí ni mo wí hùn. Ẹ̀yin àfi kẹ́yìn méjèèjì kẹ́ ẹ finú konú, kẹ́ ẹ fi kùlùkùn. Bí bẹ́ẹ̀ kọ́, àti lọ́mọ láyé yín ò nira. Wo, ẹ ti yàn kọ ìkan péré nínú yín ni o, ẹ ti yàn kọ́ níbi tọ́wọ́ yín ò ti tápẹ̀rẹ̀.
Bàbá, ṣe rí, Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi nígbà tí mi ò tí ì fẹ́yàwó mi.
Bó tó ń kú, tí ẹ bá fún lóyún, kò lè dédé wá foyún lọ yín náà. Àbí?
Sorry sister, ẹ jọ iṣẹ́ ti béèrè lọ́wọ́ ẹ̀ bóyá orí ẹ̀ ò dàrú.
Oh, she's okay, she's okay.
She's okay?
Yeah.
Ah no, kò lè wá okay. Tó bá wà okay, kò ní sọ nonsense tó sọ yẹn. Ẹ jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
À ń hustle ni now.
Ẹ̀ ń hustle?
Ẹ̀.
Ẹ̀ ń la pákó àbẹ́ ń la òkúta?
À ń hustle.
Àní kí lẹ̀ ń hustle?
À ń hustle ṣá.
Ẹ̀ ń ṣe runs?
Ẹ kí ni?
Good. Ṣẹ́yìn ti gbọ́ bí tí runs get ti máa lóun lóyún fún yàn rí?
Ó love yín ni now.
Ṣé nǹkan ò ṣe yín? Ṣé ẹ̀ sick?
But.
But what?
Uncle, ẹ ti ń get it wrong o. Aláṣẹ́wó náà ṣáà ń bímọ.
Aláṣẹ́wó ń bímọ? Ṣé mi ló máa wá bí fún? Ẹ dẹ̀ ń ṣe bí wèrè, ẹ sọ pé oyún kill you for there. Ṣe snazzy? Don't baby me jọ, stop babying me.
Èmi rò pé ọ̀rọ̀ èmi àti ẹ ti kọjá bá a ṣe ń sọ lọ ẹ̀.
Ìwọ rò lọ́kàn ẹ pé ọ̀rọ̀ wa ti kọjá bí èmi ṣe rò.
Baby, ó ṣàmọ̀ pé mo love ẹ.
Wọ́n mi like ẹ o, ah, orí yìí dàrú ni. Ah, oyún kill you. Ṣé nǹkan ṣe yín ni? Wàá ṣe ló lóyún fún? Mo fẹ́ bí ẹ lọ́jọ́ tèmi àti ẹ ti jọ wọlé, mo fún ẹ lówó.
Ẹ ó fún mi lówó, ìwọ náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́, I love you.
Máa ní kọ́ O máa sọ nonsense o, mi like mi lè raise ọwọ́ mi sóbìnrin ni o. Máa sọ nonsense o, ó ṣe lè love mi. Oore kan ni wàá ṣe fún mi bí mo ṣe lọ yìí. Wàá yọ fóònù ẹ jáde, wàá delete nọ́mbà mi tó wà lórí fóònù ẹ, èmi náà delete tiẹ̀ náà. Mi ì mọ̀ ẹ́ rí o, I no know you, you no know me. Ah, ẹ gbà mí. Orí yín ti dàrú.
Ẹ̀yin girls.
But kí ló
Bàbá ẹ̀ ti yá wèrè.
Wíwí ló ti mọ orí yìí báyìí.
Ẹ̀yin bẹ́ẹ̀ mọ.
Ẹ á fàjàre.
But babe, you too, you fuck up o. Why you go talk say you pregnant? Ṣé olóṣó dey pregnant? Àbí olóṣó dey get belle?
Na love now.
Wo ọmọ mi, ó mà ní dààmú láyé, wàhálà ti dààmú ò ní débẹ̀. Jọ, ṣé bó mọ Kọ́lápọ̀?
Mo mọ̀.
Á dáa fún ẹ, torí ẹ̀ gangan ni mo ṣe wá. Ṣọ́rọ̀ mi ti yẹ, ó ní ọ̀rọ̀ oyún òṣòyún kan wà láàrin òun àti ẹ̀, ó lóun wá kọ́ ọmọ yẹn sí ẹ lọ́wọ́. Tí mo gbọ́ báyìí, mo káwọ́ mo rí ni pé yé nínú mi àkí ń kọ́ ọmọ, bó ti ń kó rí àkí ń kọ́ ọmọ, torí ẹ̀ ni mo ṣe wá jọ.
Ìyá, ṣe rí, torí pé ẹ jẹ́ àgbàlagbà ń lẹ fi rí pé mo fi attend sí yín. Àmọ́ tó bá yẹ pé kí n ro ìwà Kọ́lápọ̀, kò tẹ̀ kí n dá yín lóhùn rárá. Ṣe rí, ìwà Kọ́lápọ̀ ò dáa. Torí ọjọ́ tí mo lóyún, ṣe ni Kọ́lápọ̀ sọ fún èmi pé o aṣẹ́wó lèmi, pé òun ò lè gbọ́mọ. Mo dẹ̀ rí pé bóyá pé aṣẹ́wó lèmi náà o, mo ṣe dàbí ọgbọ́n nìyẹn o.
He's a man in the village. Afúrúgbìn lorúkọ ẹ̀ ń jẹ́. Yeah. Àgbẹ̀ ni, ó fẹ́ràn láti máa ṣiṣẹ́. Òwú akíkanjú ni, ó fẹ́ràn láti máa ṣiṣẹ́. Ṣùgbọ́n bó bá dà kókó ìkórè, ó gbìn pákí, yóò sì máa retí ewédú. Àní bó bá dà kókó ìkórè.
Kí ló wá dá ẹ dúró látàárọ̀ tó wá pẹ́ báyìí?
Traffic yẹn ti.
So traffic yẹn náà ò tí ì wálẹ̀ látàárọ̀?
Kò í lọ́lẹ̀ o.
Èmi náà wà nínú ẹ̀, mo ṣe kúrò náà láìpẹ́ náà ni.
Ẹhẹ́n, my dear, ọ̀rọ̀ kan mo wá rí ẹ fún. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń gbénú mi tipẹ́tipẹ́. Mo dẹ̀ wò pé tí n bá sọ fún ẹ, ah, mi lè wà okay. Ó wà very very important.
Wo bí báyìí, mo jẹ́rìí ẹ. Bó ṣe sọ pé o fẹ́ wá rí mi yẹn, mo ti mọ̀ pé ọ̀rọ̀ olówó ni. Bọ̀ má gbé yẹn wá sí ìwọ náà mọ bí gbogbo nǹkan ṣe rí for now. Kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi, má sọ̀rọ̀ olówó dé o.
Bí mo ṣe wà ẹ́, àná mi ò get ara mi. Mo rò pé bóyá bíi malaria ló ti ń ṣe mí, àmú kọ́ wọ́n pa kí n tiẹ̀ lọ sí hospital kí n lọ wo nǹkan tó ṣe mí o. Lọ́nà kan ṣá, doctor sọ fún mi pé mo ti lóyún. Ah, mo rò pé oyún kẹ̀. Mo dẹ̀ flashback, ìwọ náà ló jẹ́ṣẹ́ mi gbẹ̀yìn. Mo dẹ̀ rò pé ah, kí wọ́n á bá ẹ so wà very important, mo ti lóyún, ìwọ ló dẹ̀ lóyún.
Ìwọ lóyún?
Ṣé màá máa fi nǹkan bíi eléyìí máa fi ṣeré ni? Mo serious.
Ẹ ṣoṣo pé o lóyún? Má parọ́ fún mi, ò ń ṣeré ni àbí òótọ́ ló ń sọ?
Ah, ṣé mo máa fi nǹkan bí eléyìí ṣeré ni? At least ìgbà tó ń ṣe bí mo sọ fún ẹ pé kó cover ẹ̀, ò dá mi lóhùn. Ọ̀rọ̀ lóyún ti dé nsìn, ó dẹ̀ ti di dandan kẹ́ ẹ gbà. So ẹ̀yin lẹ lọ́mọ o.
Iṣẹ́ Ọlọ́run máa tóbi gan o.
Ó tóbi lọ́ba.
Ẹ̀yin náà ń lóyún?
À ń lóyún.
Èé o. Ṣó dẹ̀ ṣúọ̀ pé mi ni mo lóyún tó sọ yìí?
Tí bàbá sọ pé òun fẹ́ fẹ́ wa, kí ló tún kù? Oyún náà ló kàn án. A máa fẹ́ra wa, máa bára wa kalẹ̀ ni.
Anyway, Ó mọ ọkọ tó máa sọ fún ẹ. Ìwọ náà mọ̀ pé ojú ọmọ tí mo like ni ẹ. Tí mi bá like ẹ, ó ní sọ fún mi pé ó fẹ́ rí mi kí n dẹ̀ wá dúró dé mi báyìí látàárọ̀. Tó bá ṣúọ̀ fún ẹ pé èmi ni mo ní oyún tó wà nínú ẹ, wo ojú mi dáadáa. Láti alẹ́ yìí lọ, látàlẹ́ yìí lọ ni mò ń sọ o, iṣẹ́ tó ń ṣe yìí ó ti dópin. Ẹ náà wọ́n máa ń lọ sọ pé ah, ṣó wá possible sí kẹ́lómi máa sùn lọ́mọ mi?
Jọjọjọjọ, dúró. Ṣé ìwọ ní ìdòyún ni? Ó sọ fún mi pé o ní ìdòyún tẹ́lẹ̀.
No, má gbé yẹn wá o. Tí mi ò bá like ẹ, bí mo yẹ gbọ́rọ̀ olóyún dé, ẹ má ṣe wèrè fún ẹ ni. Ìwọ náà kò gbá lórí mi gidi gan. Ó gbá lórí mi. Ìyára ìyá ẹlòmíì ò lè gbóyún wá fún mi kí n gbà. But àṣé ìwọ gan o mọ̀ pé téèyàn ò bá torí epo jẹ iṣu, èèyàn á torí iṣu jẹ epo ni. Nítorí pé mo rí epo wà òkè, bó dẹ̀ mọ̀ pé fine girl ni ẹ, ó fit mi, èmi náà dẹ̀ fit ẹ. Tó yẹ náà lèmi náà ṣe kíni tí mo yẹ gbóyún yẹn. But nísìnyí, ó máa yẹ kíni, ó máa stop ṣìnà, ìyẹn máa dópin láti ẹni lọ. Nísìnyí, wọlé níbẹ̀ yẹn sìn, èyí tó kéré nínú ẹrù ẹ, èyí tó tóbi jù, mo fẹ́ kó páàkì gbogbo ẹ̀ sìn, kó tẹ̀lé mi máa lọ.
Díẹ̀ mọ́ gbé yẹn wá. O lè expect mi kí n máa kẹ́rù mi lálẹ́ yìí. Tó bá di ọ̀la, mo máa kẹ́rù. Mi lè fi bíbá sílẹ̀ máa sọ fún àwọn tèmi pé mò ń lọ. Ah, please, bíbá náà ló ti bá mi. So tó bá ti di ọ̀la, mo ti gbọ́, mo máa fi iṣẹ́ sílẹ̀. Tó bá ti di ọ̀la o, àṣẹ̀ṣẹ̀ wa máa lọ. So nísìn, jẹ́ ká lọ sùn yàrá mi náà. So tó bá dẹ̀ di ọ̀la, please, àwọn girls, àwọn ọ̀rẹ́ mi, màá lè sọ fún wọn pé mo ti ń lọ o.
Ìyẹn sì wà òkè bẹ́ẹ̀. Ṣó ṣá wà òkè ṣá?
Mo wà òkè.
Ó wà òkè.
Mo wà òkè.
Ṣé kò ń yẹ bó ti gbé bébí mi ṣe wàhálà látàárọ̀? Ó yá, ẹ kí ni nǹkan tó fẹ́ mú báyìí sí?
Mo wà òkè, mo wà òkè.
Ó yá, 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 jẹ́ ká máa lọ sínú room.
Ọmọdé ló ṣe. Ò bá ti wádìí ìyẹn èmi tí mo bí, èmi ni mo bí. Ò bá ti wá bá mi ṣòro ọmọ tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí, orí adé ni. Orí adé ò kì í sùpà jọ torí ọjọ́ òun.
Ẹ wo, mọ́mì, ṣé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mo ṣe báyìí sọ̀rọ̀, mo ti bí. Ọmọ gan wà nù ilé, ilé ọkọ mi ni mo dẹ̀ wà. Mọ́mì, yẹn ò lè possible o.
Wá wá, ah, ẹ ìwọlé, kí ni mo ṣe?
Move down. Tó bá kí ló ṣe? Àbúrò ẹ yìí. Kí ló ṣẹlẹ̀, màmá?
Ẹ tábà tiẹ̀ máa mú lọ, ẹ jọ̀ọ́, jẹ́ kí n bá ọmọ ọmọ mi, ẹ jọ̀ọ́, jẹ́ kí n gbà lọ́wọ́ ẹ, ẹ jọ̀ọ́.
Kí ló ń tẹ̀lé mi fún sí? Kí ló ń tẹ̀lé mi fún obìnrin lọ?
Ẹ dẹ̀ ní sùúrù.
Àbí wèrè ṣí ẹ ni? Wá, orí tèmi ti ń yí o, orí mi ń yí o. Tí bá pa anybody níbà, kò sí ọ̀nà tó fẹ́ ṣẹlẹ̀ o. Àyákò ìwọ gbọ́ ọmọ tèmi, ò ń gbé wá sí ibà lábẹ́ ọkùnrin kan. Ọmọ èmi AK 360. Èmi tèmi ń gàṣí lọ́dún yàn. Kí ẹ̀ máa wà gẹ̀ṣíwájú èmi? Sórí ẹ yí ni. Torí ẹ bá tẹ yí, sórí ẹ lè yí tó tèmi ni. Ó yá, ìgbà báyìí. Àmọ́ ẹ wá bí ẹ wá. Ẹ kí ló ṣe yín? Ẹ ní sùúrù, ṣé kí n jẹ́ ìsìnkú ni? Àbí kan wọlé? Wá dúró.
Ẹgbẹ́ mi o! Aládùúgbò, ta ni mo fẹ́ ké pè? Ta ni, kí ni mo fẹ́ sọ fún ọmọ mi tó bá dé? Tèmi bá mi! Yé! Yé! Ẹ gbà mí! Gbọmọgbọmọ, gbọmọgbọmọ ni àbí mo dáràn ayé.
Who does that? Irú ìwà burúkú olówó yẹn. Mo fi ẹlẹ̀ sílé, ó dẹ̀ tẹ̀lé ọkùnrin mi. Ó wanulé ibi tí mo fi ẹlẹ̀ sí, ó dẹ̀ fẹ́ jáde ni, ó fẹ́ tẹ̀lé ọkùnrin lọ. Wàá dẹ̀ lọ tiẹ̀, wàá fọmọ mi lẹ̀ fún mi.
Wo jọjọjọ, ẹ má yà mí ń wèrè. Ọjọ́ kìíní àná tí mo gbé oyún wá fún ẹ, olóòfẹ́ oyún, ò dẹ̀ fi ọmọ. Mo dẹ̀ gbóyún fẹ́ni tó lọ́mọ.
Ẹni tó lóyún àbí o gbé fún ẹni tó máa bá mi tọ́jú oyún dìgbà tí màá wá gbà?
Ẹni tó nífẹ̀ẹ́ ọmọ ni mo gbé fún.
Fàdé wọlé kó gbámọ́ mi fún mi sì jọ.
My dear, ta lélẹ̀?
Èmi ò mọ̀ wọ́n o.
Ẹ ká sàn jáde, bros.
Ẹ ká sọ.
Ẹ ọmọbìnrin, wait, mo gbọ́ tẹ́ ẹ sọ my dear nsìn.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀yin lẹ wálé mi tí tẹ́ ẹ fẹ́ gbé obìnrin, tẹ́ ẹ máa móbìnrin nìkan lọ, tẹ́ ẹ gbọ́mọ mi pẹ̀lú ẹ̀? Ṣé ẹ̀yin ni?
Ṣé ò ń ṣí èrè ni? Ṣé o mú ọmọ ni?
Bros, abeg no vex, orí yín náà dàrú. Ẹ ṣe máa sọ náà, baálé ilé ara mi ní mí nà.
Ó dẹ̀ ní ṣoríire, èmi ló ń bá sọ̀rọ̀ ni.
Ta ni yín? Ẹ̀yin ni Buhari ni àbẹ́yìn lọ ṣíbàjò? Ẹ̀dùn ọ̀nà, ṣẹ́yìn ni Ayọ̀ Fáyọ̀ṣe ni àbí kí ni kọ́tẹ́ ń sọ gangan?
Wèrè ṣe lè ṣe àṣẹ wọn ọ̀rọ̀ yìí fún ẹ̀mí òye wá sílẹ̀ yìí ni.
Kí náà sọ? Wọ́n lẹ mú bọ̀dá ní tẹ́ bá jẹ́ sójà sọ́lọ́hún ní yín ni. Ẹ kì í ṣọ́lọ́hún náà.
Èmi sójà?
Ṣé ẹ rò pé àwa yòókù wa àmọ́ ẹ̀tọ́ wa ń lu ìmọ̀ àbí torí pé ẹ jẹ́ sójà àbí? Ẹ má ṣe ògbó yẹn o.
Ó dàgbà pé wèrè ni ẹ ṣá, ó ti fọ́ lójú rí ni ṣá. Èmi AK 360 pumping, ta ló sọ fún ẹ pé sójà ni mí? Ta ló sọ fún ẹ pé mi ọlọ́pàá?
Bros.
Ṣó ń ṣí eré ni?
Bros, bros, Ẹ̀yin ní AK 360 pumping.
Ó sọ fún ni.
Èmi náà mọ̀ pé ẹ̀yin ni. Èmi rò pé nǹkan tá a lè sọ, ẹ mọ̀, gentleman to a gentleman ni mo rò pé ká jọ sọ.
Ẹ wọlé kó wá gbọ́ mọ́ ń gbà ẹ.
No, ẹ má bother, ẹ má worry.
No, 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 wọlé kó gbé.
Ah no, ẹ má worry.
Àbọ̀ ló ṣì ní ẹ, ta ló kókó soup sí ìyá ẹ lọ́rùn? Tí bá fi gbogbo ògbóyin tó wà lẹ́nu ẹ̀ dànù, tó ń ṣe èrè àbọ̀lé burúkú ní ẹ̀yìn. Ìwọ kan dúró kí sáré fọ ẹ wá ní àbọ̀ ṣe wá tó bá ò ní ṣe oríire.
Ẹ̀yin wo mi, ibi ẹ fojú sínú àmọ́ náà gbàbẹ o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èmi fẹ́ ṣe ní amáwo mọ́rò tẹ́lẹ̀ ni, àmọ́ bí tọ́rọ̀ dé yìí, àfi ká jọ finú ara wa kọ́rọ̀ yóò lè bá a lójútùú. Wò mí wò arábìnrin, wojú mi dáadáa. Wọ́n ní bójú bá ṣe méjì àríran kedere, ẹsẹ̀ ṣe méjì àrìn wàṣàwàṣà. Wò mí, ìwọ gan lọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí. Bó o bá sì jẹ́wọ́, ó ṣeé ṣe kọ́ ọmọ gbọ̀ pa.
Excuse me, baba, kí lẹ̀ ń tọ́ láti sọ́nsìn? Ṣé ẹ fẹ́ máa sọ fún mi pé èmi ni mo wà ní nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣé fẹ́ da ilé mi rú ni? No, ṣe fẹ́ da ilé mi rú ni?
Baby, I just told my own story. Wọ́n náà sọ nǹkan tó bá wà nú ẹ̀ náà kálẹ̀ rọ́nà àbáyọ. Ṣé àwọn pé mi àti ẹ̀ lájọ wà involved?
No, baby, bàbá, ṣe fẹ́ da ilé mi rú ni?
Wo mi arákùnrin, èmi mọ̀ pòrò mọ́ díẹ̀ tiẹ̀ ń má wòdì. Òun ni ọmọ àṣà, òun ní mú kíní ọ̀hún bí eré. Wo lórí tàbí tá a dé yìí, àfi kó o pe àró àti ọ̀dọ̀fin inú rẹ dáadáa. Bó o bá fẹ́ dọlọ́mọ láyé, ó ti yàn kán bí tọ́jú ọ̀rẹ́ ò ti tápẹ́rẹ́ sọ báyìí, ojú ọ̀gbagadè láwa yìí, bí bẹ́ẹ̀ kọ́, yóò léwu fún ọ.
Baby, let's go, let's go, let's go, let's go now. Eh, can you imagine? Bàbá yẹn jẹ́ kó máa yé mi pé kòkòrò tó ń jẹ̀fọ́, pé ìdí ẹ̀fọ́ mi ló wà. Ẹ ṣó possible kí n tún máa ṣe ra mi ni? Ẹ̀yin náà ṣáà gbogbo wàhálà tí mò ń ṣe lórí pé kí n lè bí ọmọ. Ṣé màá tún wá máa fọwọ́ ara mi máa fi ṣe ra mi ni? Kò possible now.
Dona, o sure?
Yes now.
Bàbá yẹn sọ bẹ́ẹ̀. Can you see? This is what I was telling you guys. Láti bẹ̀rẹ̀, this is what I was saying. Now, man has failed you. Mo sọ fún ẹ ńgbà yẹn. And now that man has failed you, the only thing tó máa ṣe ni pé ọ̀dọ̀ àwọn pásítọ̀ yẹn náà ló máa padà sí. Àbí kẹ̀ kó lọ sọ́dọ̀ àfà. Àwọn eléyìí máa jẹ́ kó yẹ nǹkan tó máa ṣe. My dear, tó bá jíyàwó ẹ̀ náà yàn fún ẹ, èmi kínní máa dúró tiẹ̀ máa bẹ ẹgbàá nú ẹ.
Wo bí kí ló ṣe yín? Àwọn máa wíru wà máa wíru. Tẹ̀lé wa múra kankan lórí ọ̀rọ̀ ayé ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ó sọ pé nǹkan tí bàbá yẹn sọ fún ẹ.
Nǹkan tí bàbá yẹn sọ nìyẹn.
Ìwọ dẹ̀ mọ̀ lọ́kùn ara ẹ pé o ò ṣe nǹkan kan bí àṣepamọ́ kankan.
Ṣé tí mo bá wá ṣe nǹkan tí n bá tilẹ̀ sọ fún yẹn, ṣé màá mọ̀ kí màá sọ fún yẹn? Ṣé màá ṣe nǹkan pamọ́, màá tún máa ṣe wàhálà pé kí n lè bímọ, kí n lè bímọ ni?
Ṣo fẹ́ gbọ́? Tẹ́ṣin bá dání, èèyàn máa ń tún gùn ní o. Ẹ máa padà lọ sọ́dọ̀ bàbá yẹn. Farabalẹ̀.
Ah, kọ́ tún padà lọ.
Ó ṣáà rí ibi tí mo gbẹ́nu sí. Ó rí pé mi ì gbẹ́nu báyìí. Mo dẹ̀ mọ́mọ́ máa gbẹ́nu báyìí torí mi fẹ́ jẹ́ kó dá sọ̀rọ̀ wa. Ẹ máa padà lọ sọ́dọ̀ bàbá yẹn ni o, àti wo àtọkọ ẹ̀. Wà wá lọ síbẹ̀, ẹ jókòó, ẹ farabalẹ̀ gbọ́n nǹkan tó fẹ́ sọ. Wà wá béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tó ń rò kó o ṣe àbí kí ni nǹkan tó lè ṣe. Wá farabalẹ̀, ẹ padà lọ ni o.
Kí n tún padà lọ sọ́dọ̀ bàbá yẹn?
Ah ah, kí ló ń sọ yìí? Ṣebí ó ti dáwọ́ lójú pé wò ṣe nǹkan kan láṣepamọ́.
Mi ì ṣe nǹkan kan.
Ẹ padà lọ ni. Wà ní pé kán ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ, kán má bínú o, fọmọdé bọ́ ló fi gbọ́ nǹkan tó fẹ́ sọ àbí nǹkan kan. Wà ní pé kán ṣàlàyé everything fún ẹ. Èèyàn ò kì í fail lẹ́ẹ̀kan. Tó bá ṣe nǹkan tí ò bá wọ̀ pa tuntun ṣe ni. Ẹ̀ káwọn kan tí ò ní kíní kán máa jèrè ọ̀rọ̀ lára yàn. Ṣó ti yé nǹkan tí mò ń sọ?
Yóò lọ ṣọ́ọ̀ṣì. Yóò lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ̀yin wo, bá a bá rí a kì í wí àbọ̀gbọ̀n, torí mo wí níjọ́ òní o pé kò rí bẹ́ẹ̀. Àmọ́ mo mọ̀ wípé bó ti yí ọmọ ló ti ń sọ̀rọ̀ ńgbà náà lọ́hùn. Wò mí, ó ti bi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ńṣẹ́, ó ti bẹ àwọn tó jù ọ lọ ńṣẹ́, olùgbèjà ló kọ wọn. Ó bá rántí dé odò okùn rẹ dáadáa, ó mọ̀ wípé o ti gbéṣẹ́ fáwọn tó jù ọ lọ, wọ́n sì ti fìkan gbà kan lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ ni, àmọ́ wọ fúnra lára rẹ lọ bẹ̀ wọ́n ńṣẹ́, ìwọ fúnra rẹ lọ fẹnu pé àwọn olùgbèjà. Ó sì ráwọn olùgbèjà yìí, ó kì wọ́n rèé, òfúnni lẹ́dí ẹ̀sìn ìgbódìdí ẹrin lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ ni, àwọn olùgbèjà wo ni wọ́n pèsè nínú rẹ dáadáa?
Bàbá, àbí ìyá kan báyìí tí mo rí. Ìwọ Ọlọ́run ọba, Ló dé tó jẹ́ wípé àwọn ènìyàn ayé wọ́n máa fi ayé, wọ́n máa fi ní àwa ọmọ Ọlọ́run lára? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá le tó èyí tíyà ìwà pọ̀? Èmi tí mo jọ́mọ Ọlọ́run gan tó yẹ kí n máa gbádùn, mi ò gbádùn. Ọlọ́run, kí ló dé tó jẹ́ pé ìyá yìí ó ní mí lára, ó fi ayé ó fi sú mi? Ìwọ Ọlọ́run ọba, tí o bá ṣe nǹkan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfàìmọ̀ kó má jẹ́ wípé tí èṣù yẹn gan-an gan-an òun ni màá padà lọ ṣe.
Ọkàn ara rẹ balẹ̀, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́.
Ọmọ mi, kí ló dé?
Ẹ jọ̀ọ́, tata ni?
Má bẹ̀rù, má ṣojú. Ránṣẹ́ Elédùmarè, màlẹ́kà Elédùmarè tí máa ń kọ̀yà fún mi.
Ẹ káàbọ̀.
Ọmọ mi, kí ló le tó bá wọn?
Ah, màmá, ìyà yìí ti pọ̀ jù. Màmá, ìyà ń jẹ mí gan-an. Orogún ìyá mi ni. Ó ní kí n fò kí n nìṣó. Ọ̀rẹ́ mi, ìyá yẹn ti fẹ́ fi ilé ayé sú mi. Ó ti fẹ́ yọ ilé ayé lẹ́nu mi. Tí n bá gbé gbá ní mi ò mọ̀ gbé. Tí n bá gbà wá ní mi ò mọ̀ gbé. Ó ti sú mi.
But kí ni problem woman yìí gangan náà? Ìwọ ọmọ ọkọ ẹ ló ń ṣe ẹ́ níṣe ọmọ ọ̀dọ̀ yìí. Ẹ́ wo ọ̀rẹ́ mi, ò ní fojú lásán ṣe ò, mo ń sọ fún ẹ. Tí woman yẹn bá rí nǹkan tó máa pa ẹ́ ní kíákíá kíákíá, ó máa pa ẹ́ dànù. Mi ì dẹ̀ fẹ́ kó jẹ́ woman yẹn ló máa ṣekú pa ẹ́. Ìwọ náà wàá wọ́gbọ́n, wàá wọ́gbọ́n sí ni. Ẹni tó bá níyàn ò ní yó, èèyàn máa ń kọ́ tiẹ̀ mọ́ oúnjẹ ni.
Ah, ọ̀rẹ́ mi ò tiẹ̀ mọ̀ nǹkan tèmi tiẹ̀ ń wò ni. Pé bóyá kí n lọ kó gbogbo ẹrù mi wá kí wọ́n máa gbé lọ́dọ̀ yín. Ìyẹn tún kọ́.
Ẹ mi ò ní ìyẹn náà ò dáa. Àmọ́ gbogbo táyì tí wọ́n fẹ́ fi páàkì yẹn, woman yẹn ní yàrá lògùn gbé ló máa fi ṣe. Mi ṣeré. Ẹni yàrá lògùn gbè ni. So ìwọ ló máa ro orí ẹ, ló máa tètè yára. Ọ̀gá, nǹkan tí mò ń sọ, nǹkan tó bá lè ṣe fún wa ṣe fún. Jọ, kí ni daddy ń ṣe sọ̀rọ̀ yìí?
Ah! Daddy ló pè báyẹn tó fi dàrá lẹ̀ gàràrà. Daddy. Ó ti sọ daddy dídì rìn. Tó bá ní daddy jókòó sí bíbá, ibẹ̀ náà máa wà, wọ́n ò ní kúrò ńbẹ̀. Daddy tẹ pé kó wọn dá tó bá ń pariwo, bí daddy ṣe máa wò lélẹ̀.
Yé! Wọ́n ti wá fún daddy.
Ó ti wá fún daddy. Ó ti sú mi.
Ah, daddy ò ní daddy, ó dẹ̀ ranjú lé. Ah, wẹ̀ṣà nǹkan tí daddy mọ̀ jẹ́ ló yó daddy. Àmọ́ wọ̀ wá du ẹ̀mí ẹ̀, wá du life ẹ̀. Wo wọ́n ní òní gọrin, ìwọ ló máa yọra àti daddy. Tí daddy bá dẹ̀ fẹ́ bá lọ, nǹkan tó mọ̀ jẹ́ ló yó wọn yẹn. Ṣùgbọ́n kí wọ́n tètè gbọ́ kó dọ́gbọ́n sí i.
Ó dà, mo ti gbọ́.
Wọn yóò
solution. Àwọn solution. Ẹ má bínú pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí o. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí kò sí tó ṣẹ̀yìn yín. Gbogbo bí mummy ṣe máa ń ṣe sí mi kò sí ìtẹ́ ẹ̀ rí. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé ọkọ lolówó orí aya. Wọ́n dẹ̀ tún máa ń sọ wípé ọkọ òun ló lórí ilé. Kò sí nǹkan tọkọ sọ táṣẹ ògùn nínú ilé. So daddy, why? Why are you looking at me? Ẹ dẹ̀ ń rí bí mummy ṣe ń ṣe fún mi. Ẹ kò ẹ sọ anything. The way tí mummy ṣe ń ṣe mí, ẹ kò máa máa wò ní tí mummy bá ní kí n ṣe kíní kan, ẹ kò máa máa wò, ẹ ní dá sí, you won't say anything about it. Daddy, kò dáa, kò dáa. In fact, tí ò bá jẹ́ wípé mo dàgbà, mo gbọ́njú mọ̀ yín gẹ́gẹ́ bí bàbá mi ni, màá máa rò wípé bóyá ṣe lè adopt mi àbí bóyá ẹ lọ mú mi wá látọ̀dọ̀ àwọn family yín kan pé kí wọ́n máa gbé lọ́dọ̀ yín ni. That is unfair. It's not good.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó.
Daddy.
Sórí Bọ́lá ti tó. Ojú làgbà ń yà, àgbà kì í yanu. Sórí, I am your biological father. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ ló yé mi, ó yé mi yékéyéké. Àmọ́ nǹkan kan ni mo mọ̀, kò sí ohun tó ní ìbẹ̀rẹ̀ ní ilé ayé yìí tí kì í ní òpin. There will be an end to everything. Ìwọ fọkàn ẹ balẹ̀, relax. Ilé bàbá ẹ ló wà, má jẹ́ kí nǹkan kan kó bẹ̀ ẹ́ lẹ́rù. Mo wà bíbá ẹ pẹ̀lú ẹ and I am in full support nǹkan tó ń ṣe. Ó yẹ kó mọ ìwà àwọn obìnrin, ìwà àwọn obìnrin, a gbọ́dọ̀ wà very careful pẹ̀lú wọn tí a bá fẹ́ àlàáfíà nínú ilé. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìmọ̀dé. Fọkàn ẹ balẹ̀.
Daddy. Anyway, kò jọ mí lójú.
Èmi gan ti mọ̀, mo ti ń retí answer yẹn, mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ náà lélẹ̀. Mo ti mọ̀ pé ẹ ní rí final solution sọ̀rọ̀ tó wà nílẹ̀. It's okay, no problem. Anyway, Daddy, I've made up my mind and I've made a decision. Ibi tí mo dey conclude sí ni wípé màá lọ máa gbé lọ́dọ̀ rẹ̀ yín. At least with that, I'll have my movements, my free movements. I'll be able to go anywhere I want to go. I'll be able to do anything I want to do. Mummy ò ní lè máa sọ pé ajókòó báyìí á ṣe kí wọ́n ní lè máa pariwo mọ́ mi. I think that would be the best. Daddy, nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
Ah, ilé ọ̀rẹ́ mi. Ilé ọ̀rẹ́ mi. Ó dáa, tó bá jẹ́ pé ibẹ̀ ló ti máa ní ìfọ̀kànbalẹ̀ tí wàá dẹ̀ lálàáfíà tí wàá ní ìtẹ̀síwájú. Mi ò ní choice. Èmi kàn ní wá nǹkan tó jẹ́ pé èmi ariwo ọ̀la wàhálà. Ó ti sú èmi fúnra mi. Ó ti sú mi, àmì kọ́lé fẹ́ dùn. Done. Accepted. It's a free world. Ọlọ́run á sìn ẹ́ lọ. Ojú òde ní tiẹ̀. Ṣùgbọ́n ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́ o. Mọ́mì tún mi ṣe. Ọ̀rọ̀ ọmọ ẹ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ló ṣe tún mi ṣe? Títí di bíi 2 a.m. lánàá lèmi àti ẹ̀ fi sọ̀rọ̀. Kò dẹ̀ sọ pé nǹkan kan ṣe òun. Kí ló ṣẹlẹ̀?
No, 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 no. Kì í ṣe tún mi ṣe. Bọ́lá ti tó ni mò ń rí fẹ́ sí. Sórí Bọ́lá ti tó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń complain fún mi bó ṣe ń treat òun. My dear, why not drop the phone kó jẹ́ ká jọ sọ̀rọ̀? Ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ now, please. I beg you in the name of God, please. Ṣe púpọ̀. Kí ni Bọ́lá ti tó, kí ló ṣe fún ẹ gan? Ṣé ó jẹ́ ẹ lólè ni? Ṣé ó hùwà tí ò dáa ni? Let me know. Ṣé mi ò wà happy? Ìdí kan tí mo ní kí n ṣe pè é one on one nìyẹn. So that wàá wo ọ̀nà tí ó lè gbà tí inú ẹ̀ máa fi dùn. She's not happy. I beg you.
Okay, there's no problem. Ohun tó máa ṣẹlẹ̀, èmi ò ní bá sọ̀rọ̀ mọ́. Tó bá ń bọ̀ wájú báyìí, èmi á fi sílẹ̀, máa lọ gbà bí nítorí títí. Mi ò ní dún, ẹ bá ń ṣàlàyé fún mi. Mi ò ní dún ha again nínú ilé nítorí tọmọ tí. Ẹ má worry.
My dear, mo mọ̀ wá ẹ dáadáa. Ah, ah, it's not like that. Try láti understand. I want you and her to understand each other. Kíjà má máa wà. She is your daughter.
Má ṣẹ̀ mí o. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀, jọ fi mí sílẹ̀ báyìí o. Ẹ ṣé èmi mo bí ni? How can she be my daughter? Ṣé mi lèmi bí ni? Lórí wípé wọ́n bá yín tún orí ọmọ yín ṣe, ẹ̀sọ̀ yẹn dẹjọ́, ẹ̀sọ́ di wàhálà, mi ò ready àti pariwo lé ni o. Torí náà mo dẹ̀ ṣe ṣàlàyé fóun náà bóyá tí ò bá yé. Mo ní ìpilẹ̀ṣẹ̀ owó òwò tó jẹ́ bàbá ẹ̀. Ìpọ̀nrípọ̀ báyà láyé ẹ̀ kàn dé, ó kàn wá bá ń bẹ̀ ni o. Bàbá tèmi ló mọ gbogbo bó ṣe jẹ́ o. Gbogbo bí ta ní fọ̀dé ta lè kọ́nà dé lẹ́nìí, mo sọ, mo ní bàbá mi ni o. Torí bóyá kò yé wọn, toró máa ń sọ pé my daddy, my daddy. Mo jẹ́ kó mọ̀ pé èmi lèmi ń dún tí bàbá ẹ̀ fi ń dá lóhùn. Yes. Tẹ bá mọ̀ yìí pé ẹ fẹ́ kí n bá ọmọ yín sọ̀rọ̀ mọ́, there is no problem, just take her. You can go away to anywhere. I don't care, I don't want to see her too. Kí ló dé, ṣé mi mo bí ni? Tó bá jẹ́ pé òun ni mo bá sọ̀rọ̀ ní 2 a.m. lánàá, wọ́n á nítorí pé kì í ṣọmọ mi mo ṣe dá ni mo ṣe jí sílẹ̀ láàrin òru. Ṣé báwọn tèmi ni mo bá sọ̀rọ̀ títí dòru yẹn tí nǹkan kò ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi lèmi káwọn ọmọ tí mo bí tí wọ́n sọ pariwo mi pọ̀ jù? Ṣé àwọn ọmọ mi kì í fọṣọ mi kán tó kú ònú ilé? Ṣé wọn kì í gbálẹ̀? Ṣé wọn kì í fọbọ́ ni? Àbí ṣé mo ní pé kó lọ máa ru búlọ́ọ̀kì fún mi nìkan ni? Àbí mo gbé ọjà lé lórí tó fi wá dogun tó dọ̀tẹ̀? Ó ti bàjẹ́, ó ti yọ̀dín lọ́la pé ìyá ẹ̀kú ẹ̀ má fọwọ́ rà lórí. Rubbish and nonsense. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ o, mo bí tèmi kọ́mọ ọlọ́mọ má pa mí o. I beg you in the name of God. Tí n bá ń bọ̀ lápá bí kò gbà bá mi, èmi ò ní bá yín sọ̀rọ̀, mi ò ní bá yín bá wí mọ́. Ẹ jẹ́ kó yọ̀dín.
Oh, listen.
Please, no, mi ò ní kankan tí fẹ́ sọ mọ́, please.
Á jẹ́ kó ṣe bínú. Okay, I beg you. Gbọ́ tèmi, olólùfẹ́ mi.
Nígbà wo nìyẹn bẹ̀rẹ̀? Látìgbà tó máa ti fẹ́ wèrè tó fẹ́ nígbà náà ló máa ti móríkì mi mọ́. Kí ló dé tó ṣẹ̀ṣẹ̀ wá mú oríkì wá sí?
Ọmọ apẹpẹ lórí ẹ̀gẹ́.
O ò ní kìdélẹ̀.
Aya mi, ìyàwó mi, my sweetheart.
My honey, honey, I beg you, jọ̀ọ́ dákun. Try láti understand ọmọ yìí. Jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ́.
Ah ah. Ah ah. Ṣé pé daddy ẹ ń ṣe adúrú nǹkan tó tó yẹn?
Ah, Daddy, tẹ́ bá rí nǹkan tí ojú mi ń rí. In fact, ọmọ ọ̀dọ̀ mi gan kò pass through nǹkan tèmi gan pass through. Wọ́n kàn lò mí nílò mi òjò ni. Daddy, kò síṣẹ́ tí mi kì í ṣe tó fún mummy yẹn. Èmi nìkan náà ni máa fọṣọ. Èmi nìkan ni màá lọ aṣọ. Èmi nìkan ni màá tún bọ́ sínú kitchen. Màá tún bẹ̀rẹ̀ sí ní dáná látàárọ̀ títí ilẹ̀ máa fi ṣú ni. Tí n bá wá ṣe tán, màá bẹ̀rẹ̀ sí ní clean gbogbo compound. In fact, at a stage mo pe daddy, mo ní pé kán jọ kí n má lọ collapse njọ́ kan, kán gba housemaid. Daddy dẹ̀ accept máa gba housemaid. Bí wọ́n máa yí ṣe yàrá ní pé láyéláyé. Pé kí lèmi fapá méjèèjì tèmi ṣe? Ṣé fún decoration ló wà fún ni? Pé ṣebí fún iṣẹ́ náà ló wà fún? Pé láyéláyé daddy ò gbọdọ̀ gba housemaid. Daddy náà dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ó tiẹ̀ tún sú mi.
Múyìwá. Ìgbà wo wá ni Múyìwá di ẹni tó ń gẹṣin obìnrin? Ẹ́ Múyìwá tèmi mọ̀, ọ̀rẹ́ mi tí mo mọ̀ ń bí báyìí náà. And mo dẹ̀ mọ bó ṣe ń hùwà sí ẹ, mo mọ irúfẹ́ tó ní sí ẹ. Ah, eléyìí tó sọ fún mi yìí, ó jọ mí lójú gan-an. Báwọn obìnrin ṣe máa ń ṣe nìyẹn. Tí èèyàn bá ti fẹ́ ìyàwó mi tí ìyá ọmọ, àwọn ọmọ tó wà nílé tẹ́lẹ̀ tí wọ́n ò sí mọ́, bọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Àwọn ọmọ tí yẹn filẹ̀, wọ́n á sọ wọ́n dẹrú. Ẹ́ bọ̀ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé ọ̀rẹ́ mi ò lè caution ìyàwó ẹ̀.
Daddy mi, èmi tí mi tiẹ̀ wá mọ̀ kó mọ̀ tiẹ̀ jẹ́ pé ṣe ni woman yẹn lọ lu nǹkan fún daddy. Torí nǹkan tó bá ní kí daddy ṣe báyìí, daddy máa ń ṣe. Kéde máa wo àwọn ọmọ tí ẹ wà l'abroad, àwọn ọmọ tí wọ́n ń gbádùn l'abroad, tí wọ́n ń Fèmí, tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi mí ṣọmọ ọ̀dọ́ ń bíbà yìí o.
Ah, nǹkan mi ti wá wọ̀, nǹkan mi ti wọ̀ bí ọmọ mọ̀ pé dájúdájú bó ṣe ń hùwà sí ẹ tẹ́lẹ̀ kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń hùwà sí ẹ tẹ́lẹ̀ kọ́ nìyẹn. Ẹ kò sí problem. Whatever may be the case, màá lọ rí daddy ẹ̀. Èmi á dẹ̀ make sure pé mo bá sọ èyí tó ń jò tọrọ.
Okay, sir.
Má ronú o.
Yes, sir.
Pé lágbára Ọlọ́run, òkú ọ̀run ò ní sùn.
Àmín, sir.
Ó yẹ kí daddy ẹ mọ̀ pé ọmọ òkú ọ̀run ni ẹ́ tí ò ṣe é fìyà jẹ.
Daddy, ẹ wò bóyá kí wọ́n máa gbé lọ́dọ̀ yín sódà kí wọ́n tiẹ̀ wá lọ ṣe mí léṣe ń jọ kan. Bóyá kí wọ́n máa gbé lọ́dọ̀ yín, sir.
Ok, jẹ́ ká máa wò, kò sí wàhálà.
Okay, sir.
Màá bá daddy ẹ sọ̀rọ̀.
Okay, sir.
Ṣé o ti gbọ́?
Yes, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé gan, sir.
Ok, báwo ló ṣe ń rìn?
Ibi kọ́ ni mo wà. Kí ló ṣẹlẹ̀, mo dúdà?
Ah, mo ní pé kí n lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, kí n kàn bá lò some few days kí n tó padà wá sí ilé.
Ó ti yé mi. O fẹ́ lọ bọ́rẹ̀ ẹ̀ ṣeré. Lẹ di ẹrù tó tó yìí.
Ah, no, aṣọ tó wà níbí ò pọ̀ rárá. Nǹkan tó wà ní ò pọ̀.
Ṣé ni kò sọ fún mi wípé inú ilé yìí ó ti sú ẹ, má dẹ̀ jẹ́ kó máa lọ. Ó lè kébì nìkan àti wà nínú ilé àbí? Ọ̀dà náà gbẹ́rù ẹ̀ wọlé o. Tó o bá fẹ́ wàhálà, kó gbé lọ. Òun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ó dá dúró báàgì báyìí. Ẹ tó bá lọ sí ìgbéyàwó tàbí tó tiẹ̀ fẹ́ kó lọ, tó fẹ́ lọ ilé ọkọ, ṣé ohun tó bá di máa jù báyìí náà lọ ni?
Mummy, ẹ jọ̀ọ́ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Kí ló dé tẹ́ fi hate mi báyìí? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe pé má gbé gbá nínú ilé ẹ máa ní pé mi ò mọ̀ gbé? At least mo rí bẹ́ ṣe máa ń ṣe fáwọn ẹ̀gbọ́n mi tó wà l'Amẹ́ríkà kan tó lọ. Mo rí gbogbo bẹ́ ṣe máa ń bá wọn ṣeré, bẹ́ ṣe máa ń ṣe, bẹ́ ṣe máa ń fún wọn ní nǹkan. But in my own case, ẹ kò rí bẹ́ẹ̀. Mummy, what have I done wrong? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi?
Ó ṣe ẹni tó béèrè ọ̀rọ̀ náà ló fẹ́ di ẹ̀ gbọ́. Sórí Ọlọ́run ọba tá à ń sìn, ọba owú ni. Ẹni tó jowú bí Ọlọ́run kò sí. Tó bá tún wá ń gbọ́ ọba ẹ̀san, Ọlọ́run ọba náà ló ń jọba ẹ̀san. Tí ò bá gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀dá, á gbẹ̀san. Mi ò fi ra mi wé Ọlọ́run o, àmọ́ wọ́n sọ pé ọmọ ẹkùn báyìí, ẹkùn náà báyìí náà ló máa ń jọ.
Olúwa ọba ó ṣe o. My dear, I'm just so happy with you.
I'm happy too.
Ọlọ́run máa ṣe wọn wípé èmi náà máa ní ọmọ ọkùnrin ní ayé yìí.
Inú mi dùn gan-an ni. I'm highly, highly impressed. Ọmọkùnrin, ah, in fact, nǹkan ayọ̀ ló jẹ́, nǹkan dùn ni. Jésù máa ṣe òun. Because mo ti ń wò ó pé tó bá lọ́jọ́ obìnrin ni, ah, ó máa bà mí inú jẹ́ gan-an ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ ẹ̀gàn mi di ògo. Olú ọmọ leléyìí o, olú ọmọ ni. Tí o ti gbọ́ náà, láti ìsìn lọ, mo bẹ̀ nítorí Ọlọ́run ọba, má ṣe iṣẹ́ kankan mọ́. Tó bá fẹ́ fọṣọ, pè mí, màá jẹ́ ẹ. Tó bá fẹ́ ṣe oúnjẹ, sincerely, màá bẹ́ẹ̀ máa ṣe. Ọjà gan-an, ó ti di èèwọ̀ láti ní lọ. Even iṣẹ́ gan, má ṣe iṣẹ́ kankan mọ́ láti òní lọ. Mo bẹ̀ ẹ́ ni.
Baby, ìgbà tí ò kì í ṣe pé ẹsẹ̀ ni mo lóyún sí, mi ò lóyún sí ọwọ́, inú mo lóyún sí náà, ó ṣe máa pé kí n má ṣe anything. Wọ́n ọkọ mi, ah, Olúwa mo dúpẹ́. Ṣé rí gbà tí mò ń gbàdúrà sí Ọlọ́run, mo sọ fún Ọlọ́run ọba pé òun ti máa ní o, ọkùnrin mo fẹ́ kó jẹ́. Ọlọ́run dẹ̀ gbàdúrà mi, ó ṣẹ́gun ayé mi, ó sọ di ògo, kò jẹ́ kójú tì mí. Ah, àmọ́ ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan tí màá bẹ̀ yín ni pé tẹ́ bá ti délé, ẹ bá mi sọ fún ìyáálé mi o, kó má ní mi lára, kó má tiẹ̀ yọ mí lẹ́nu. Ẹ mọ̀ pé wàhálà wọn ti pọ̀ jù. Tó bá dẹ̀ ti wá mọ̀ pé ọkùnrin ló wà nínú mi, wọn ò ní jẹ́ kí n sinmi inú ilé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I don't want to lose this my baby.
You will never lose this baby. Sórí fọkàn ẹ balẹ̀, tí mo bá ti dé ilé, màá bẹ ìyàwó mi tó wà nílé yẹn. Ṣọmọ pé wọ́n ní ayọ̀ mi, màá bẹ̀ kó ṣe jẹ́jẹ́, kó fi ẹ́ sílẹ̀ lọ́rùn sílẹ̀.
Ẹ bá mi bẹ̀ wọ́n o.
Èmi fúnra mi, mi ò mind. Màá máa ṣe lọ́tún lọ́sì. Tí o ti gbọ́? You have a precious gift here. I love you.
Ẹ ò yà, mo ti kiss ẹ. Mo ti tẹ́ yín.
Okay. I love you.
Ìyá Bọ́lá. Ìyá Bọ́lá. Já tètè máa lọ nà ó.
Mo gbàgbé fóònù mi sórí bẹ́ẹ̀dì, ẹ má bínú ṣe.
Níbo lẹ lọ? Níbo lẹ́yìn méjèèjì kọrí sí? Níbo lẹ rò kó dà? Níbo ló dà?
Irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé o rí pé òde àríyá là ń lọ ni? O tún wá ń béèrè lọ́wọ́ mi pé nbolo dà, nbolo dà, nbolo dà.
Ojú ló ń dùn ẹ́, ojú ló ń dùn ẹ́. Mi ò rí pẹ́ lọ́sọ̀dì àríyá wèrè olórí burúkú tẹ máa lọ tẹ́ ìní dé mọ́. Ṣé bí wọ́n sọ fún mi lánàá pé lọ́mọdé ni o wí pé ó di next weekend, ẹ wá kọ́ nínú ẹ̀kọ́ róró, wọ́n pa wọ́n pe kọ́lọ̀, ẹ wọ kọ́lọ̀, ẹ wá lọ, ẹ Fèmí sínú ilé. Kí ni Kẹ́mi máa ṣe nínú ilé?
Kò wù mí kí mú ẹ dání mọ́ ni. Gba bí mo ṣe sọ yẹn. Wá reserve ni mo fi ẹ́ sí sìn. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Wá, first lady mi rèé, ẹ my pretty one sì ń leléyìí. First lady mi leléyìí. Ìyá prince mi leléyìí. Wàláì, mo ti bench yẹ. Striker gidi ni mí. Ṣo mọ̀ confirm striker? Wo ẹni tó wà lójú ọpọ́n leléyìí tó ń gba ayò tó máa bá máa gba sọ́tún tó gba sósì.
O ò ní kúre pẹ̀lú gbogbo ọ̀rọ̀ striker tó ń sọ yìí. O ò ní kúre, wọn á bẹ̀ jì ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, ayé ẹ̀ ò ní da bó ṣe wà yẹn, torí bó ṣe wà yín sì, tó bá ṣọ́kú sí wọn á lóbìnrin ò da. Tí mo bá wú ẹ̀ sùsù sí, tí mo bá pẹ́ dànù, wọn á lóbìnrin. Èmi ló sọ fún pé ìyá prince kò ní dá fún ẹ, kò ní dá fún ìyàwó ẹ, kò tún ní dá fún prince tẹ́fẹ́ bí èmi mọ kí ló kọ̀. It is your portion. Ìwọ bọ́ fẹ̀ lábàtà ó yọ̀ bẹ́ẹ̀ tí olórí burúkú ẹ mọ bẹ́ẹ̀ mi ṣe ṣe bí mo ṣe lu yẹ̀pẹ̀ inú ilé yìí, ṣó mọ̀?
Kì í ṣe tèmi lórúkọ Jésù. Mo kọ̀ ọ́ lórúkọ Jésù, ìṣẹ̀dá mi kọ̀ kò ní ṣẹlẹ̀ sí mi.
Jésù, ìṣẹ̀dá ìṣẹ̀dá
Ẹ dákẹ́ ní ìjọ, ẹ jẹ́ pariwo látàrọ, mo dẹ̀ dákẹ́ sí. Kí ló ṣe ń ṣe yín gan? Kí ló ń ṣe yín? Ṣé ní gbogbo ìpètè iṣẹ́ yín yẹn o? Ó padà sí orí oyin, ó padà sórí ọmọ yín, ṣe ti gbọ́? Èmi kò ní kú ikú kò bí kò ṣe yín yé. Èmi àtọkọ mi àtọmọ mi àní kú. Ọkọ mi, ẹgbẹ́ jẹ́ ká máa lọ.
Wọn bá sábà bí.
Wá wá, mùsùlùmí, mùsùlùmí, ẹ mùsùlùmí, mùsùlùmí náà, wá wá wá, gbọ́ mi, gbọ́ mi, wá.
Ohun tí ìyá aláya tiẹ̀ ṣe sílẹ̀ ní ìyá tó bí wọ, òun náà ni wọ́n ń jìyà ẹ̀ yìí. Tí mo bá ń wí báyìí, ìyá ẹ̀ á máa lọ báyìí ni. Wọ́n fẹ́ ìyá ẹ̀ lé mi, ṣé bó bẹ́ fọ̀n lábàtà lórí ló yọ ọbẹ̀ wá? Kò ń ṣọ̀bẹ nìkan ló yọ, ó máa ké, ó mú sọ́ọ̀dì lórí ẹrù ẹlẹ́rù. Ó lè níyà ẹ̀, ó lè níyà ẹ̀ wọ̀n bílíkì wọ̀bìà ni, nítorí pé àdẹ̀ máa gbẹ̀san ọ̀yá lára ọmọ òun náà ló délẹ̀ yìí o.
Àmọ́ mi Mummy ti kú, èmi kò ní mo ṣẹ̀yìn mummy.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Wẹ́ẹ̀ tẹ́ fẹ́ máa fi ẹ̀ṣẹ̀ mummy tẹ́ fẹ́ máa fi jẹ èmi níyà.
Èmi ò lè ṣàánú ẹ̀ torí it is the same blood ló run in your veins. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó ń gba ẹ̀san títí dé ìran kẹwàá ni. Ṣebí ìran àkọ́kọ́ ni wọ number one, mi ò tí ì gbà lórí two.
I am still on one. So bó ṣe wà yìí, ó máa jìyà yẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Tí ìyá ẹ̀gan Ọlọ́run ibi tó wà yẹn báyìí, á bójú wolẹ̀ báyìí, á ní à ó máa ṣe o, ọmọ mi.
Èmi kò ní mo ṣe yín mọ́.
Mi ò fìyà jẹ mò ń kọ́ ẹ̀. Ṣé lórí lọ fọṣọ, lọ lọ aṣọ, kó o lọ sọ́jà, kó o dáná lé gẹ́gẹ́ bí normal child, ṣé ìyẹn nìyà?
Mummy, kò síjọ́ tẹ́tẹ́ pè mí jókòó tẹ́ bá mi ṣe.
Ṣé gbẹ́lẹ̀mí àti ẹni ìran yín dandan ń wò yẹn, ẹ kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, àfi kọ́ máa parọ́ fún yín. Tó bá ti sòótọ́ fún yín báyìí, inú yín máa máa bàjẹ́ ni. Jọ kí lọ̀rọ̀ wa ṣe fẹ́ jọra wọn.
Ó dá mummy, tẹ́ bá fẹ́ kí n lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, bóyá kí n kúkú lọ sí former house wa yẹn, kí n lọ síbẹ̀ so that at least màá lè máa keep gbogbo environment yẹn clean, ibẹ̀ yẹn ò ní lè dọ̀tí, instead of going to my friend's place.
Ó tọ́nú mi ẹ tọ́lọ́run bá ń ṣoore báyìí, a máa ń rò pé ká ló ń ṣe. Nígbà tá a fi kúrò ní former house, lẹ́mí mi ti sọ fún mi wípé ó jẹ́ tètè fi bí rent káwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ olè fọ́ kọ́ máa wàá jogún bíbà ìmú ẹ lọ́wọ́. Mo ṣe mímà ti rent ẹ out. Ah, so you have the intention of going to the house. Ò bá wá jókòó síbẹ̀, wá fọ́kọ síbẹ̀, ẹbí mọ́ bẹ̀. Á wá difficult fẹ́mi láti lẹ́yìn lórí ogún mi, iyẹ̀pẹ̀ tí mo forí mi rù. Ò ní kúre. Ibi tó máa kú sí ló wà yìí. Ọkọ tó máa mú ẹ kó bíbà ìgan alágbára. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ṣe olórí burúkú ọmọ ní ẹni. O ti gbé ẹrù ẹ sì kó lọ sínú ilé olórí burúkú. Ìwọ fẹ́ padà sí former house. Ìyá ẹ lọ́kọ́ former house ni.
Mummy, ẹ jọ̀ọ́.
Ohun tó wà lẹ́yìn ọ̀fà ní ìṣiṣẹ́ kí n fi wọ̀n ẹ́ kó jòjé lọ.
Mummy, ẹ jọ̀ọ́.
Tó bá bí ẹ̀rí kí wọ́n pẹ́ kó tó kó mi báyìí. Tó bá sá lọ́gán tí mi ò mọbi tó wọlé sí, ìjọ́kíjọ́ ti bá rí ẹkú apá ẹ́, o ò lè sá kúrò, o ò lè sá kúrò Nàìjíríà. Mo ti fa àwọn èèyàn ṣọ ẹ kọjá kọkọ yẹn tà.
Ẹ jọ̀ọ́.
Àbójáwé. Go inside. Ìjọ kó máa bá tiẹ̀ lọ. Ó bá lọ ò lọ ní. Òwú ìyá gbọ̀n lọ́mọ òun. Idiot.
Ọmọ ẹlẹ́ran mi wá ń jẹ egungun, ọmọ aláṣọ mi wá ń wọ àkísà. Màmá, ẹ ṣàánú mi, mi ò ní ìyá mọ́ láyé, ìyá yìí ti tó gẹ́.
Ọmọ mi, má wulẹ̀ ṣàtótónu kankan, gbogbo ẹ̀ ni mo ti rí, gbogbo ẹ̀ mo sì ti mọ̀. Ìdí tó jẹ́ ń wá ni olùkọ́yà lèmi. Bẹ́ẹ̀ ni. Wá gbọ́, kí lo fẹ́ gan? Ṣé kí n gbèjà rẹ ni àbí kí lo fẹ́?
Ẹ ṣé, ẹ má bá mi kọyà, ẹ jẹ́ kí n kọyà fúnra mi. Ẹ kọ̀ lómi lágbára kí n kọyà, kí n gbèjà ara mi. Ẹ jọ̀ọ́ màmá.
A jẹ́ pé ọmọ akínníọ́ tí ò gbọ́dọ̀ ṣojo. Ọ̀dà, tẹ̀lé mi. Lónìí náà ni wátawátá ó dàdí, tẹ̀lé mi. Bọ́lá ti tó, ibi àwíládé yìí ọ̀rọ̀ bù ṣe o. Wọ́n ní adé bí ẹ̀yìn má kọ àgbà ọ̀lẹ ni. Bọ́lá ti tó, kúnlẹ̀. Wọn ò mọrú èèyàn tó jẹ́ ni. Bọ́lá ti tó.
Màmá.
Gbogbo ẹni ọba ní ọmọ ṣe tiẹ̀ kò ní rójú, kò ní ráàyè.
Àṣẹ.
Mojúbà o ìbà, mojúbà o ìbà, mojúbà o ìbà, ìbọ̀ gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà olóhùn lòlò dàṣẹ́dẹ̀pẹ̀nù tí gbọ́mọ mi bí kàlùkàlù. Bọ́lá ti tó, ilé òní gbé ọmọ ìbáyìí.
Àṣẹ, àṣẹ.
Mo fẹ́ pe agbára jáde. Ìbà o ìbà, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà àràbà, awo òde Ọ̀yọ́ tẹ̀dímọ́lẹ̀, awo làrẹ̀ kíndìnrín, awo lẹ́ta, ọba kan àlẹ́ òrìṣà, awo òde ìdùgbẹ̀, ọ̀yìn ṣẹ̀ṣẹ̀ ẹwẹ́ ẹlẹ́gùdù, akérara alàrara, àwọn ìyá mi ní jẹ́bẹ̀, ìbà àdójàgbọ̀n. Kí ló dé? Agbára ti dé. Wá gbọ́ o, sọ mọ̀ pé èmi fúnra mi ni mo fẹ́ gbèjà rẹ. Wọ́n ló tó o ní o tó ṣoògùn fúnra rẹ ni o. Ọlọ́mọ akínníwọ náà o, àbí kí ló wí fún mi?
Ẹ màmá, ṣe bẹ́ẹ̀ náà lè máa sọ pé ọmọ akin kan ò gbọ́dọ̀ ṣojo.
Àpò gbọ́dọ̀ ṣojo.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n gbèjà ara mi.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ jẹ́ n gbèjà ara mi.
O sì mọ̀ ṣe. Sọ́ràdó tó ń wò lọ́wọ́ mi, gbogbo iṣẹ́ tó bá fẹ́ kó ṣe ni. Ìyáálé ìyá rẹ̀ ọkàn yọnu, ìyáálé ìyá rẹ̀ kàn jẹ̀gbọ̀n, ọkà gbàkó. Àdó tó ń wò lọ́wọ́ mi tó, mo fẹ́ gbélé Bọ́lá ti tó lọ́wọ́ o. Ẹ jẹ́ ọjẹ́ o, ẹ̀yin ìyá mi. Ọ̀dí méjì Ọ̀sẹ̀ ìdíra wọn lọ́wọ́ lónìí o, torí pé omi kì í jà kó wọlé ẹja, ẹja kì í jà kó wọlé omi. Òdì méjì, òdì méjì, kọ̀ṣẹ̀ dí wọn lọ́wọ́ lónìí o, yóò dí ọ̀tá rẹ̀ lọ́wọ́ lónìí o, torí pé ìwọ ti fewé àrùn sáàrùn jẹ́ o. Bọ́lá ti tó o fewé àrùn sáàrùn jẹ́, ọ̀rọ̀ gbogbo kọ́ má lè hun ọmọ o ti fewé àrùn sáàrùn jẹ́. Ọ̀yà ẹ wà ìwọ àlàáfíà rẹ báwo ló ti rí?
Màmá, ó gbóná.
Yóò gbóná, ó gbọ́dọ̀ gbóná. Ìdí iṣẹ́ àsùn tí ọjà ta ni ìdí rẹ̀ ó sàrọ̀ sí yóò gbóná. Ọ̀yà dìímú dìímú dìímú, ó gbọ́dọ̀ gbóná. Orí rẹ̀ ò ní burú.
Ẹ ṣé, mo dúpẹ́ fún ẹ ṣeun gan. Ẹ má bínú sí mi wípé mo ránṣẹ́ sí yín. Number one, nǹkan méjì ni ò jẹ́ kí n lè débẹ̀. Ṣé mo kó mo sọ pé àbúrò ọkọ mi ti wà níbi like two houses to your house nísìn tó ń gbébẹ̀, tó bá di tí mo wọlé tàbí tí mo jáde tí mo rò pé mò ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́, tó lúwẹ̀ lọ bọ́ sírú wọn lọ́wọ́, ẹ mọ̀ nǹkan tó lè dà. Then ọkọ mi náà ó láwọn nǹkan tó ń ṣe tó jẹ́ pé bí ni wọ́n ṣe rí, mo rí pé mi ò tí ì lè wá sọ́dọ̀ yín for now. Mo ṣe ni pé kọ́mọ yín bá mi sọ fún yín pé kẹ́ ẹ wá yọjú sí mi. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun sà.
Wọn ò bínú, ó mọ̀ pé nígbà tó ní pè ní pè ní ẹ ò pè ní sì ní ṣọlá. Òun ìṣọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. N tó bá fẹ́ sọ ni ó bá mi sọ, àmọ́ kó tó mẹ́nu lọ́rọ̀, ṣé ògiri ò létí nínú yàrá?
Ah ah, bàbá, rárá o, gbogbo wọn ni wọ́n ti jáde pátápátá pátápátá. Torí náà ni mo sọ pé àsìkò báyìí gangan gangan gan òun ni kẹ́ wá. Èmi nìkan ni gbogbo wọn ti jáde.
Mò ń gbọ́ lágbọ̀ọ́yé báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ṣé mọ̀ pé obìnrin méjì ni mo bí? Ìyàwó mi náà kẹ̀dẹ̀dẹ̀, òun náà kọ́kọ́ fi obìnrin ṣàkọ́bí. Kò dẹ̀ sí ìṣòro, à ń gbégbé ayé àlàáfíà. Kí ni wọ́n lóyún ẹlẹ́ẹ̀kejì fún? Tí oyún yìí ti dàgbà tó ṣe díẹ̀, náà bá ní kó lọ ṣe scan. Bàbá, ńgbà tó máa ṣe scan, náà bá rí pé ọkùnrin ni ọmọ tó wà nínú ìyàwó mi. Láti ìgbà yẹn, ọkọ mi dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní change will ẹ̀. Gbogbo ìṣesí ọkọ mi dẹ̀ ti yàtọ̀. Òun àti ìyàwó mi wọn àjọ wa máa ṣe wọléwọ̀de. Kódà tó bá ń lọ sẹ́niwẹ̀, wọ́n ń kàǹkó lọ ni. Ọkọ mi ti ṣí mi láṣọ sókè gbẹ̀yìn sìn á ti lé lóṣù 3. Ó di pé tí bá ṣe oúnjẹ fọkọ mi, kò máa ń jẹ́ mọ̀. Lọ́la wípé kàn tiẹ̀ mọ̀ pọ́kùnrin ló wà ní ẹ̀yìn bàbá, kò tí ì sára tí wọ́n tí ì dáná dé. Ẹ́ èmi lèmi mọ bí èmi àtọkọ mi ṣe ṣe iṣẹ́ bíbà yìí. Àwa bẹ̀rẹ̀ nínú kò sí nǹkan nígbà tá à ń já káàkiri. Ara ohun tá à ń sọ rèé, tó bá délẹ̀ tán sí wọ́n máa ní lọ pé bí ti rí wá o. Àwa jàjàjàjà ajagundé lẹ́bù tá a jà yìí. Nígbà tó wá dùn tó wá da tán ní wèrè kan wá wò sùsùsùn, ó wá rò pé o lè kẹ́sẹ̀ méjì kó máa kó bọ̀ ńlé. Tá bá dẹ̀ sọ̀rọ̀ wọn aláàfẹ́ lórogún. Pẹ̀lú gbogbo ohun tí mo fi lé ayé mi ṣe pẹ̀pẹ̀ lọ́kọ mi, wà wá jẹ́ kò tún wá ṣe pé ṣe ló tún ẹ̀ tún jókòó, ó fẹ̀yìntì, ó tún wá nọ̀sẹ̀ báyìí ni bàbá, pé bíi pé kí n kọjá báyìí kó tún fẹsẹ̀ ré mi, kémi lè ṣubú kí n lè kú. Sídìí ohun tí mo fọjú ayé mi ṣe. Ikú lè rè ẹ̀ṣẹ̀ o.
Ǹda tó bá jẹ́ pé n tó fẹ́ nù, èmi ò ṣe fún ọ. Àbí ìṣe mi náà ń jó ògiri ọ̀sà? Èmi tí mo ní wọn ò ṣoògùn kàmọ́ tí mo pọ̀ tá mi pa lójú oorun. Èmi aláàánú èèyàn tí ń fi májèlé rò fọ̀. Máa wá gbé fẹ́ni tí bá rí mi bínú kó rí nǹkan mú pa ń lọ sọ́dọ̀ Olódùmarè ni, kó má bàánú òfo lọ. Ògbọ́n tán bàbá mi wí ni. Wọn lákòókò méjì òní láya rẹ̀ kan má dáṣà gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Wọ́n ní awéré òde, mo rójò ilẹ̀, awó débi ilẹ̀ gbóhùn. Gbogbo tí mo bá sọ àṣẹ ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Wò ó. Ikú ti pa wọ́n.
Á dáa fún yín bàbá.
Ijó wo ló fẹ́ lọ?
Ọ̀túnla ni mò ń travel, kódà mo ti di gbogbo ẹrù mi báyìí.
Yóò kú lọ́la.
Irọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí èmi ti travel kó ti tó bíi bóyá bíi 3 days or 4 days lẹ́yìn tèmi bá lọ. Tó bá ṣẹlẹ̀ wọ̀ ní sọ pé mo mọ̀ ń pa ẹ̀.
Inú tí ń bí mi. Ó mọ̀ pé gbogbo tó ń ṣe wọn èmi náà ṣe sí kì í ṣe wọ̀. Ṣé wọn ò mọ̀ pé oní bàbá ń gbẹ́jọ́ ni?
Ẹ ṣé bàbá, á dáa fún yín, ẹ ṣé, mo dúpẹ́ gan ni o. Àgbáyé adalẹ̀ wọ́n fi yà jẹ mí nù léyìn nídìí ẹrù mi o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ǹdè ó mọ̀ pé ǹdè gbogbo tí ń ṣẹlẹ̀ sí èyí èmi ló ń ṣẹlẹ̀ sí. Èmi náà foyún òun lá lójú. Tó bá jẹ́ bó ti fẹ́ nu, èmi náà ti gbọ́. Àmọ́ ikú, èmi àti ikú jọ rìn ni. Tó bá gbọ́n pa arápá májà ló kọ́ tá a pé kú. Àríkọ̀ǹkọ̀ máa wẹ̀ ló kọ́ tá a parùn. Àbójútó akókó ló kọ́ tá a ń pèsè àsì. Tó bá wù mí wọ́n pè ránṣẹ́ nu gbogbo wọn. Arápá máa dáhùn níkú, òun ìwọ̀n bẹ̀ níṣẹ́ sí. Tí ó fi dèrò ọ̀run.
Ẹ ṣeun.
Ah, oh my God. Where is everybody? Oh my God! I miss you.
Hey, what's up?
Yes, I really miss you, Dad.
You are back from United States of America? Ah ah, irú ìrìn wo lẹ́rìn yìí? Láti ìlú òyìnbó, kẹ́ máa bọ̀ ní Nàìjíríà bí báyìí, kẹ́ má lè sọ fún wa, you can't notify us for security reasons. Ó dáa kẹ́ notify wa, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Now, listen, Túnmiṣe, tí àbúrò ẹ tí ò bá tiẹ̀ gbọ́n, ṣe bóyá kí wọ́n ní làákàyè. You are coming all the way from United States of America without any notification.
But Dad, just a surprise. I and my sister just want to surprise you. Just a surprise, abi.
Dad, ah, ètò ìṣẹ̀lẹ̀ kan dùn mí o. Ah, ẹ Dad, ẹ lè ní pé tí òkú kò bá tiẹ̀ gbọ̀n. Ah, so mi ò lọ́pọlọ nìyẹn o. Ẹ wo.
Ah ah, my baby, I'm sorry about that. Really sorry. Ṣó ti gbọ́, má bínú, má bínú, má bínú.
Ẹ̀gbọ́n mi ló ní ká fi ṣe surprise fún yín náà.
My baby, I'm really sorry. Sorry about that. Má bínú, má bínú. Ta ló ń pè mí yìí? This number is not. Okay, all right. Hello? Hello. Yeah, yes. Chief Muyiwa. A ní àǹfààní láti sọ fún mi pé wọ́n ti yìnbọn pa ìyàwó yìí. My wife? Ta ló yìnbọn? Where? How? Hello?
Dad.
Hello?
Dad.
Hello? Hello?
Dad, what happened?
Ìyàwó mi.
Kí ló ṣẹlẹ̀ sí mọ́mì?
Wọ́n yìnbọn fún wọn.
Níbo?
My wife! Oh my God!
Mọ́mì!
What do I do? Oh my God!
Oh God!
Ah, ọ̀gá mi ti lọ náà lélẹ́yìí o.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ṣé nǹkan tó kàn lélẹ̀? Ṣé nǹkan tó kàn lẹ́ ń ṣe yìí? Àbóyẹ ká máa gbàdúrà kí Ọlọ́run Olódùmarè kó bá wa tẹ́ ìyá sí afẹ́fẹ́ yìí. Wọ́n ti fi kú ṣàgbà gbogbo wa, kò sí nǹkan tá a lè ṣe sí i. A mọ̀ pé ó dùn gbogbo yín. Daddy, daddy, nígbà tẹ́yìn bá tún ń ké, kí ni káwọn obìnrin máa ṣe? Ó ti tó ìyá yìí, ó ti tó. Ah.
Mommy. Mommy.
Àjíbọ́lá o.
Daddy, ẹ máa kú oríire o. Ẹ máa kú àjàbọ́ o. Láti joy, mo máa bá yín yọ̀.
Bọ́lá ti tó! Bọ́lá ti tó! Ṣé ọ̀rọ̀ tó yẹ kó máa sọ lélẹ́yìí ni? Bọ́lá ti tó. Irú ọjọ́ ẹnìkan ló yẹ kó máa sọ̀rọ̀ tó ń sọ. Irú ọjọ́ ẹnìkan rárá, ìyá mi kú. Òun kí daddy congratulation. Ah ah, ẹni tó ń tọ́jú ẹ bí ìyá, ẹni tó kùn fún ẹ ní ìyá. Ah ah, Bọ́lá ti tó, mi ò fẹ́.
Shut up! I said shut up! You know what I'm saying? I mean, mo mọ nǹkan tí mo sọ. Ṣebí ìlú òyìnbó nígbà tí ọ̀rọ̀ mọ́ adìẹ tí yóò máa ṣá, ìyá ẹ̀ ló máa wò di.
Èmi ni mo mọ nǹkan tó jù mí. I know what I went through.
Mo mọ nǹkan tí mo sọ. Tèmi dẹ̀ yé mi. I know what I'm saying. Ṣebí ìlú òyìnbó nígbà tí àbúrò ẹ wà. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You don't know what I'm passing through. You don't know what I'm going through.
Hey, Bọ́lá ti tó, hold it there. Ṣé ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí? Are you stupid? Are you mad? Bọ́lá ti tó, take your time. Be warned. Kí ló dààmú ẹ̀ náà? What is the problem? Bọ́lá ti tó, Bọ́lá ti tó, Bọ́lá ti tó.
Ṣẹ̀ṣẹ̀ yé mi o. Ó dàbí pé ibi tó wà bó ṣe jókòó yẹn tó fi relax. Ó dẹ̀ pé òun like ẹ̀. Ó dẹ̀ sì kọjá lọ bá mọ́mí àbí. I think that is what you want.
Bọ́lá tó kò lè dídá fún ẹ. Fọlá tó sọ ìbò lè dídá fún ẹ. Kò ní yẹ. Get out of this place! Oh yeah, go out! Go out! Go out! Bọ́lá tó, go away! Daddy! Go away!
Bọ́lá ti tó, Bọ́lá ti tó, jọ̀ọ́ torí Ọlọ́run. Bọ́lá ti tó, tó bá rò nǹkan kan, rò pé bàbá ló pa èmi àti ẹ̀pọ̀. Bọ́lá ti tó, jọ̀ọ́. Jọ̀ọ́ má pa mí. Bọ́lá ti tó, mo bẹ̀ ẹ́.
Shut up!
Yéè, mo gbé o.
So ìwọ lè máa bẹ̀ mí nísìn. Ṣebí mo sọ fún ẹ nígbà tó dé láti Amẹ́ríkà. Mo explain fún ẹ. Mo ní nǹkan báyìí ní ìyá ẹ ṣe fún mi.
But what did you do? You were in support of your mother. Ṣé wàá rí nǹkan tí mo fi jù ẹ lọ? Màá fi hàn ẹ́ lẹ́nu. Ṣé ibi tí ìyá ẹ lọ? You will go there and meet her.
Oh, Bọ́lá ti tó, Bọ́lá ti tó, jọ.
yes. Get away! Fuck you! Go to hell, idiot.
Ọmọ náà, ọmọ náà, ìyá òun náà ni. Àwọn olólùgbèjà àwọn ni.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí la máa ṣe?
Kò sí ṣe, kò sáì ṣe. Ẹni tó bá mọ̀nà báyìí náà là á tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá mà ti dí olùnàgó báyìí náà ni ó mà ti lọ rẹ̀. Ọ̀rẹ́ àwọn ìyá tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn náà ni wọ́n mọ bí wọ́n ṣe ṣètò ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí. Wọ́ àfi kí ó wá ọ̀yá òun kàn, torí pé àwọn lò fúnni lẹ́dí ẹ̀sìn gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Àtijọ́ tí wọ́n ti fún ọ lágbára ọ̀hún ni wọ́n ti fi kan gbà kan lọ́wọ́ rẹ̀ náà ti fìbànújẹ́ ayérayé sí ọlá. Wọ́n mi bó o bá ti wá kan tó bá ti ṣe tá àti dáríjì ọ, ètùtù tó kù bẹ lọ́wọ́ rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bó o bá gbọ́ pa a jẹ́ pé wọ́n sọ̀kò sórí òrùlé. Èmi mo wí bẹ́ẹ̀. Akẹ́yìnjẹ tí ọmọ para ń rẹ̀ jì
Ọ̀túnba, ó ti sú mi, mi ò dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe. Sórí ọmọ mi tó wà nílé ọkọ for the past 3 years nsìn ló ti ń wá ọmọ tí ò tí ì rí ọmọ. Àmọ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu ni pé ìyá ọkọ ẹ ní lára ní gbogbo ìgbà. Ìyá ọkọ ẹ has been a big thorn in her flesh, and sincerely speaking, tó bá jẹ́ pé màmá ẹ wà láyé ni, màmá ẹ bá wà nǹkan ṣe sí. Àmọ́ gbogbo ìgbà tí ọkọ ẹ bá ní lára yìí, ó máa máa pè mí, ó máa sọ fún mi, ó dẹ̀ ń fún èmi náà ní a lot of sleepless nights. Mo ṣe ní kí n pè ẹ́ kó fún mi lọ́nà àbáyọ.
Wo ọ̀rẹ́ mi, ìwọ ni máa blame o. Oh yes, ìwọ ni máa blame, because ọmọ wa tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti wọlé ọkọ ńsìn, á ti wà bíi 3 years or 4 years tí kò gbọ́ ọpá, tí kò gbọ́ po, and you are there, ó kàn jókòó tẹ́tẹ́rẹ́, ó ṣe nǹkan kan sí, òun wòye pé bóyá bóyá bóyá. Look here, life is not like that. Òbí wo ló máa ṣe tí ìyàwó ọmọ ẹ̀ tí ò ní bímọ tán dẹ̀ máa tó rò bíi pé bóyá inú wọn máa dùn sí? Inú wọn ò lè dùn náà. Tó wá jèmi náà, inú mi ò lè dùn. Oh yes, that's the fact. Inú mi ò lè dùn. Ọdún kan lọ, ìkejì, ìkẹta, ìkẹrin tí ń lọ, ó dẹ̀ jókòó síbẹ̀. Ó mọ̀ pé ọmọdé yóò ní ìyá náà. Ìwọ ló kù fún ìyàwó, ló kù fún bàbá. Òun jẹ́ kó fi pé kò sí ìyá life òun. That's it. Òun jẹ́ kó fi pé kò sí àyè ìyá tí ń yọ life ẹ̀. Ìgbà tó wáyé pé ìyá ẹ̀ wà ní, á ti sáré sórí ọ̀rọ̀ ẹ̀. You are a father. O gbọ́dọ̀ mọ bó jẹ́ ilé aládùúrà ló máa lọ ní o, bó jẹ́ ilé aláàfáà ló máa lọ ní o, kàn ṣe prayer fún, kàn káàfáà gbé Quran kalẹ̀, kàn ṣe prayer ẹ, kàn wo ibi tí ìṣòro ẹ̀ ti wá àbí nǹkan tó ń dà á láàmú. Bó dẹ̀ jọ́dọ̀ àwọn àgbà titi wa náà ni, àmì àwọn ìbílẹ̀, kàn wá yọ ẹsẹ̀ síta. Nǹkan tó ń pè lóbìí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jókòó síbẹ̀, ń wo ọmọ ọlọ́mọ. Tí ó mọ̀ pé àwọn nìdùnnú wa lẹ́yìn ọ̀la ni? Yes, àwa ń gbápá sí, à ń gbẹ́sẹ̀, but come tomorrow, àwọn náà máa máa ṣe fún wa jẹ. Dóò àgbàdúrà yìí pé kọ́mọ kan ṣe fún wa ká tó jẹun o, but wọ́n sì máa take part wọn in our life. So ó ti dúró tẹ̀tẹ̀rẹ̀ jù lórí ọ̀rọ̀ ọmọdé yìí o. You have to act fast.
O ṣe púpọ̀ fún ìmọ̀ràn tó fún mi. Máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá.
Ilé ayé ò rí bẹ́ẹ̀, ilé ayé ò rí bẹ́ẹ̀. Ẹ báwo wà ní o ní contract tó fẹ́ gba yìí pé máa nǹkan disturb accountant wọn àbí ta ló?
Ọ̀túnba, ó yẹ kó mọ̀ pé kò sí ní màá rí ọ̀nà gbégbà. Gbogbo ẹ̀ máa ń lọ lẹ́sọ̀lẹ́sọ̀, kò sí wàhálà, owó ń wọlé.
Mo rò bó sọ pé
Òkè ìṣòro tí mo ní nìkan ní ti ọ̀rọ̀ ti wàhálà tó mọ̀ ìgbé wá fún mi.
Ọlọ́run á gbàkóso.
Mo rí ilẹ̀ kó dá mi lóhùn jáde.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ògùn kan tó ń sọ ni wọ́n ní ìyá yẹn ti kú.
Ah! Yé!
Bí kí ló ń pariwo fún ẹ? Ṣé o fi tó mi létí pé òun bọ̀ wá àwọn ọ̀dọ̀ àwọn ìyá? Orú problem wo ló bá ní tó yẹ pé àwọn ìyá àjẹ́ ló máa fi ìfẹ́ pariwo ni o?
Yé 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 yé, mo dáràn.
Ẹ ò dáràn náà.
Mo ti dáràn, mo dáràn, mo dáràn.
Gbogbo rọra dì mí mú jàre, ṣo mọ̀ pé mo lo cream ibẹ̀ yẹn máa pọ́n sí. Òun sunkún òṣì, ó fọ̀rọ̀ lu àwọn ìyá àjẹ́, ó wá ní pé wọn ò ní kú, wọn ò ní kú kẹ́. Wo bí wàá lọ sunkún nu mọ́tò.
Ah, mi lọ́mọ, mi ò lọ́mọ, àwọn agbẹ́ bíbá mi ò lọ, mi lọ́mọ sẹ́ẹ̀.
Ọkàn tẹ́sí ara ẹ̀ nítorí mi ní bẹ́ẹ̀ ìwọ lọ, mo fẹ́ máa gbé bíbá ó wà òkè ẹ̀fọn àti tí wọ́n bẹ́ẹ̀ tún tiẹ̀. Tẹ̀lé mi ń lọ yẹn, tẹ̀lé mi bí wọ́n ń lọ yẹn.
Ó máa ń lọ màá nìyẹn, ó máa ti ń lọ màá nìyẹn, yé. Òde dúró dè mí, ó máa ń lọ, ayé mi o. Ó máa ti ń lọ, òde dúró, òde dúró.
Àwọn ọ̀gá.
Ìyá ti kú. Ọ̀rẹ́ mi ti bá mi. Èmi ti bá mi báwo ẹ
Ọlọ́run lẹ́jọ́, ẹ má fi wèrè pọ́ lọ́run lẹ́jọ́. Ọba tó dára bí eléwé, ṣóun náà ló dára bí aláṣọ.
Ṣé ni yóò ríran ni? Kí lẹ̀ wá káàkiri tó dúró òrùn burúkú yìí? Kí lẹ̀ wá káàkiri, madam?
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n sọ pé èrí mọ́tò ni? Mọ́tò dẹ̀ ń bọ̀ wájú yẹn fi wọ́pù ilẹ̀ ẹ̀dẹ̀ bọ́tà yìí méjì títì. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá gbólẹ̀ lọ nínú òrùn burúkú yìí?
Ẹ wo, ẹ má bínú, ẹ jẹ́ kí èmi ṣáà máa bá tèmi lọ, ẹ má bínú.
Ẹ má bínú báwo, ẹ má bínú báwo, bẹ́ẹ̀ máa ń ṣe náà nìkan àfi tí kò bá yàn. Ṣé ẹ sọ pé èrí mọ́tò pé mọ́tò ń bọ̀ ni? Kí lẹ̀ ń wá káàkiri? Kí ló dé? Ẹ wá ń bí. Torí níbo lẹ lọ gan nínú òrùn yìí? Ẹ mọ̀ pé òrùn yìí ti pọ̀ jù.
Kò tiẹ̀ yé mi, ọ̀rọ̀ ra mi gan yé mi, mi tiẹ̀ mọ ibi tí mò ń lọ.
Ẹ tẹ kó lọ́nà fún mọ́tò náà, ẹ kó lọ́nà fún mọ́tò náà, mọ́tò yẹn tẹ̀ ń bọ̀.
Kò tiẹ̀ yé mi gan, ṣáà má bínú.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ kí n gbé yín torí òrùn yìí tẹ̀ ti pọ̀ jù náà. Òrùn yìí ti pọ̀ jù, ẹ jẹ́ kí n, ẹ má worry, ẹ má doubt. Ẹ jẹ́ kí n gbé yín. Bá kúkú máa ṣe tiwa náà fọlọ́run náà ni. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ jẹ́ kí n gbé yín. Ẹ má worry. Àwọn tó ṣe ìjọ náà máa ṣe tiwa fọlọ́run.
Bá ti wáyé pamari bẹ́ẹ̀ gangan la ó rí o, ẹ má fi wèrè pọ́ lọ́rùn lẹ́.
Ṣe tiwa náà fọlọ́run. That means kí máa tún tọ̀ padà ní ẹ̀sìn.
Tó yẹ wá, tó yẹ wá yẹ ògo.
Àwọn báyìí.
Òun ṣáálẹ̀ Èdùmàrè yóò fi fún wa. Ohun tó yẹ wá.
Ẹ rà sà.
Yeah, thank you, sir.
Inú mi dùn pé mo meet yín lẹ́nu. Wọ́n wá mọ̀ pé ní ọjọ́ kan ni mo drive láti ìsàlẹ̀ lọ́dọ̀ mi. N bá rí woman yìí, n bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀ hàn. Pín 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 pín. Wọn ò dáhùn, wọ́n ti wà kárí dèwé. N bá bọ́lẹ̀, àti ṣẹ́fẹ́ kó bá mi ní, ṣẹ́fẹ́ ṣe kíní kan ní tí wọ́n bá kọlù yín sìn, á dàbí pé kíní. Wọ́n ṣàbẹ̀ sí ní bẹ̀bẹ̀. Níbo lẹ̀ ń lọ nínú òrùn burúkú yìí? Tẹ̀dẹ̀ wà ní condition tẹ̀ wà yìí, tẹ̀ ń rìn káàkiri, wọn ò ṣàrọ̀rọ̀ sọ. N bá ní ẹ tẹ̀ wọnú mọ́tò, wọ́n ṣàgbé mi dé ilé ọ̀dọ̀ wọn. Báwo ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá kó àlàyé yìí sílẹ̀, wọ́n ṣe gbogbo àlàyé yìí, ilẹ̀ kún. N bá ní kàn fún mi ní nọ́mbà yín. Ìyẹn ni mo fi pè yín ní ọjọ́ yẹn pé kẹ́ fún mi ní time bí mo ṣe lè rí yín. But tó bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ náà lọ, Ọlọ́run ní bẹ́ẹ̀ wà lẹ́bẹ̀ẹ́ burúkú. Nǹkan kíkan tó wù kí màdàmú yìí ṣe fún yín, mo fẹ́ kẹ́ bá mi yáàfi wọn.
Ẹ ṣé gan, sir. Actually, nígbà tí mo rí call yín tẹ̀lé ní ẹ fẹ́ rí mi, òpè ní Níṣọlá ni mo fọ̀rọ̀ náà ṣe. Ọlọ́run àtúnlẹ̀ àtọ̀nà tí yín náà ṣe.
Allahumma amin.
Thank you. Ìgbà tí mo débì nsìn, ìyàlẹ́nu ló jẹ́ fún mi condition tọmọbìnrin wa, torí kò ṣe condition tí mo fi sí ni. Ìgbà tèmi àti ẹ̀ ń káàkiri lórí ọ̀rọ̀ ìrìn àjò wa, wọ́n jẹ́ ká understand pé kò lè ever ṣàbíamọ́ láyé. So ó wá ń jọ mí lójú ń sìn nírú ipò tó wà yìí. Mo fẹ́ béèrè, ṣẹ́yìn lẹ fún lóyún ni, àti pé kí lẹ fẹ́ kẹ́mi ṣe gọ̀gọ̀?
Èmi kẹ, oyún kẹ.
Òótọ́ ni, iṣẹ́ àwọn náà fún mi lóyún.
Bọ́rọ̀ náà ṣe jẹ́ leléyìí.
Ẹ má fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Ẹ má fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Ọba tó dára bí eléwé, ṣóun náà ló dára bí aláṣọ. Ọba tó dára bí eléwé, ṣóun náà ló dára bí eléwé.
Ọlọ́run ọba, nígbà tí mo wà nílé ọkọ mi gan-an tí mò ń wá oyún yìí, mi ò ní. Ó ṣe wá jẹ́ pé nígbà tí mo kúrò nílé ọkọ mi ní wèrè alágànná ó wá kì mí mọ́lẹ̀, ó fún mi lóyún.
Ẹ má fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Ohun tó yẹ wá.
Ọlọ́run ọba, ẹ̀dẹ́ máa lọ rẹ o.
Òun ṣáálẹ̀ Èdùmàrè yóò fi fún wa. Ohun tó yẹ wá.
Mo wá wò ó nígbà tí mo wà nílé ọkọ mi gan, mi ò fi ọjọ́ kan ayé mi báyìí lóyún rí. Ó wá jẹ́ pé wèrè ló fún mi lóyún. Mo wò pé ikú yá jẹ̀ sí lọ, pé kí n para mi kí n máa lọ.
Uncle, ṣe rí ìgbọ̀nsẹ̀ tí ń tí létí àwo, tójú bá kúrò ńbẹ̀, ọkùnrin ní kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ́nà, ẹ̀yin náà ni mo ṣì máa bẹ̀, because ètò ojú eléyìí lọ ó ń ṣẹlẹ̀ nílẹ̀ lómi tó dẹ̀ ń dé mọ́ra. Ṣe rí tẹ́ ẹ̀ bá tẹ̀ ní fẹ́ màdàmú yìí, oore tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe fún gẹ́gẹ́ bíi pé ojú tó ti mọ ni ò lè sọ pé òun ò mọ ni mọ́, máa fẹ́ kẹ́ ṣe fún.
Oh, it's okay. It's okay. Thank you very much, sir. Ah, come on.
It's okay, aunty.